Ṣẹ̀ṣẹ̀ wáyé ọmọ tuntun oníjàgùdù, tibitibi lọmọ tuntun wálé ayé. Bọ́mọ bá dálé ayé, bíbí rẹ̀ ò bá bọ́, ọmọ ò tí ì yè. Tibitibi lọmọ tuntun wálé ayé. Ẹ gbọ́ bá nínú gbogbo ohun tá a fi parí gbogbo iṣẹ́ tí wọ́n ṣe fún yín pátápátá, nǹkan yẹn kan ṣoṣo tẹ́ ẹ lọ wá ń bẹ̀ nù. Ẹ lọ wá ibi ọmọ òòjọ́.
Ibi ọmọ òòjọ́. Bádéjọ.
Iṣẹ́ ti bù ṣe. Kẹ́ ẹ tó wá dáwọlé pẹ́ ṣiṣẹ́ kankan rárá, wọ́n fún yín ní ilẹ̀kẹ̀ tí ó kárí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń bá yín ṣiṣẹ́ àtẹ̀yìn náà. Wọ́n sì fún yín ní fìlà tẹ́ ẹ máa dé lọ. Gbogbo oyún ni wọ́n kó sójú ẹ̀rẹ́ tẹ́ ẹ bá ti lọ tán báyìí. Ilẹ̀kẹ̀ ń ayẹbi ni, fìlà ń ayẹta ni. Gbígba èèyàn dojú ìbọn kan yín tí fìlà ń bá ń bẹ lórí yín tílẹ̀kẹ̀ kúrò lọ́rùn, ibi gbogbo ó máa bì ní. Ẹ sì wá jẹ́ ó kárí gbogbo ọmọ tẹ́ ẹ bá kó jáde pátápátá. Bẹ́ẹ̀ bá sì ń lọ òde, ẹ kíyèsí o, ìkankan nú àwọn ọmọ tẹ́ ẹ bá kó lọ òde ò gbọ́dọ̀ síwájú yín o. Tó bá síwájú yín yóò fara gbọ́ta o. Gbogbo ọmọ tẹ́ ẹ bá kó lọ òde pátápátá, ẹ̀yìn yín ni kí wọ́n máa wà o. Bẹ́ẹ̀ ni, ní ẹ bá ti wà lẹ́yìn yín báwọn, gbogbo ohun tí ń bá ń bọ̀ wájú ẹ̀yìn ti di.
Ẹ sà, nípa ti ibi ọmọ tẹ́ ẹ sọ yẹn, nǹkan kékeré nìyẹn, á gẹ́ ẹ̀tẹ̀ wá fún yín.
Bádéjọ.
Ó yẹ kó yẹ.
A gbìyànjú wá ibi ọmọ ń ṣe nǹkan tó yẹ. Mo ti gbọ́.
Bàbá, akọ́yìn lára pẹ̀lú ibi ọmọ.
Ẹ èlò ara yín, bí n bá bẹ̀rẹ̀ sí ní ṣe àtúntò lórí tìfun tẹ̀dọ̀ yín, ẹ mọ̀ pé nǹkan yí padà.
Hello ma, ẹ ṣé gan ma, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti gbóhùn ìyá gbóhùn ọmọ mà. Ẹ̀yin lè mọ bọ̀ lọ́sípítù ńsìn. Mo fẹ́ sáré lọ yanjú kí ni placenta yẹn. Ẹ ṣé gan ma, màá bá yín bẹ̀ ń sìn padà. Ó yá bàbá.
Ọba ìjà.
Ẹ ṣé o, àyà kárí o, ẹ ṣé gan. Ó yá.
Èmi yín la kú ṣe ń ṣọdẹ o. Bí mo gbélé pàpà kúnlá, èmi yín la kú jò ń ṣọdẹ. Mo gbé. Dájìjì wọlé lé. Mo bákìtì bóde. Mo ti dòdìjẹ́. Dáhùn tó wojú ẹkùn. Dáhùn tó bẹ́. Ọlọ́dẹ tó fẹ́ pẹ̀kùn wà lẹ́gbẹ́. Ọba ìjẹyà o. Ogun dábèdì ológun lè lábì ìdùn. Mo ti di ọkọ tí mo gbà pé kéré dáná rẹ̀ paná lórí náà ní ìṣòro ìlà kẹ́lẹ́kẹ́lẹ́ lálùpà. Wọ́n mú mi tẹ̀ mọ́ tẹ̀, wọ́n mú mi rìn mọ́ rìn, mo ní rámọ́rá, mo múra mo mú jẹ làpárò yé, mo ti di dáyà. Ọba o, ọba ló tó yẹ rí bọ́. Ọba ìjẹyà o. Atakùn nírí lójú ṣọkọ fojú. Mẹ́jọ lánìí mọ́lẹ̀ ó dìjà. Pípa pípa lójú náà kíkùn tójò Àtàrí ẹ̀gá lẹ́lẹ́ta tọpẹ́.
Aláyé ọlọ́rọ̀ ìtẹ́gbẹ́ yẹn náà tó.
Dọ́ṣà.
Pé ìwọ ọmọ.
Ẹ ṣé kan sà.
Ọlọ́run á wò.
Ayọ̀ akárí.
Ọlọ́run á dá sí.
Ilé ilé iná.
Ibi ọmọ ìyàwó mi ó ṣẹ̀ bímọ ni.
Ṣé o rí ibi ọmọ yẹn? Òun làwa need.
Kò ń sowó, ibi ọmọ ni.
Ibi ọmọ yẹn gangan làwa need.
Yes.
Ibi ọmọ ìyàwó mi.
Àmọ́ pé wọ ìyàwó ẹ ló bí.
Má try anything, tó bá try rubbish, má fọ́ orí ẹ̀ dànù. Débi ọmọ yẹn jẹ́.
Wà á olórí burúkú, má jẹ́ kí èṣù ṣe ẹ, má dá yẹn fún mi.
Okay.
Má dá fún mi, àwọn olórí àwọn tó bí ẹni tó ń ṣe eré bá a polówó burúkú lélẹ̀.
Ṣeré
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ibi ọmọ ìyàwó mi ṣẹ̀ bímọ ni, ẹ jọ̀ọ́, ìyàwó mi ṣẹ̀ bímọ ni.
Yá máa bá tiwa lọ.
Ẹ jọ̀ọ́.
Àṣẹ ilé ẹjọ́. Kí ló dé? Ò bá ti máa pa, kí ló pa fún?
Tèmi yé mi, tí mi ò bá fẹ́ kí omi tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu, bó ṣe yẹ kí n ṣe nìyẹn. Màá máa ṣàlàyé fún ẹ later. Let's go.
Ọba ìjà, èmi yín la kú ṣe ń jáde o. Bí mo gbélé pàgbà gbóná.
Ọ̀gárá ńlá, ọ̀gárá ńlá, oníṣẹ́ ọ̀dájú, oníṣẹ́ ọ̀dájú, ẹwùrú jẹjẹ, ẹrù jẹjẹ, oníṣẹ́ ìbọn, oníṣẹ́ ìbọn, ẹ̀yin ọ̀ṣọ́ o, ọ̀ṣọ́ ilé o, ọ̀ṣọ́ òde, ajá ilé o, ajá òde, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ẹnu ọ̀sọ̀rọ̀ lòjọ́ tí yọ, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ibikíbi ilẹ̀ èrú wọ̀, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, ẹgbẹ́ súnmọ́ tòsí, ẹgbẹ́ súnmọ́ tòsí. Ẹ tẹ́wọ́, ẹ ti ṣe tán.
Bádéjọ, mo ní ṣáà ti ṣe tán.
Ẹ mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ní ó yà, ó yà rà.
Ẹ tẹ́wọ́.
Méjèèjì náà.
Ẹ tẹ́. Ọwọ́ kan lẹ́ẹ̀ fi gbé, ọwọ́ kan lẹ́ẹ̀ fi jẹ. Ẹ tẹ́wọ́. Ó sọ lójú rin. Ẹ máa gbé bọ̀, ẹ bá ń gbá sìjẹ náà wá, ẹ gbé wá kíá kíá. Ẹ káre, ẹ káre, ẹ má jẹ́ ọbọ̀. Tó o bá jábọ́ ó léwu o. Ìwọ fi sóun lẹ́nu, ẹ nura yín jẹ ni. Ìwọ fi sóun lẹ́nu, òun náà fi sí ọ lẹ́nu, ẹ máa nura yín. Ó yẹ máa jẹ.
Ọba ìjà, èmi yín la kú ṣe ń jáde o. Bí mo gbélé pàgbà gbóná, èmi yín la kú ṣe ń ṣọdẹ.
Movement! Let's go, let's go, movement!
Guys,
Move it! Move it! Move it! Move it! Move it!
Yágìjì ló dé.
One, move it! Go, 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 go!
Ẹ̀yin officers, mo dúpẹ́ lọ́wọ́ every individual fún iṣẹ́ tá a ti jọ ń ṣe ní ọ́fíìsì. Mo fẹ́ kẹ́ realize nǹkan kan o, wípé tọmọ tìyá làjọ jẹ́. Àbí mo ti wù ọ̀gá sí yín rí lọ́fíìsì?
Rárá sir.
That is very fine. Ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ mú iṣẹ́ wa lọ́kùnkúndùn. Ẹ dákun, àwọn ìjayà group tó ń dà wá láàmú ní area wa ń bí, ọ̀nà wo la fẹ́ gbà láti mú wọn? Because bí wọ́n ṣe ń terrorize wa, àwọn aráàlú ní community tá a wà is getting too much. Mo dẹ̀ fẹ́ ká jọ dialogue. Báwo lè ṣe rò wípé a lè mú àwọn aráàlú?
Thank you, sir. Ṣeré, I really appreciate ìfẹ́ tí ẹ ní sí wa sir, ọwọ́ tẹ́ fi mú wa. Ó really jẹ́ kí iṣẹ́ yìí tún fi bẹ́ẹ̀ láti wá ṣe dáadáa, nítorí a ti ṣiṣẹ́ káàkiri, most especially mo ti ṣiṣẹ́ káàkiri ní different states, so mo dẹ̀ mọ bí àwọn ọ̀gá yẹn ṣe ń ṣe sí wa káwa náà tó dé level tàdé, but your own is different, so òun ló jẹ́ kí awúwa lọ́ra báàkì máa ń sọ. So ọ̀gá sà, ṣẹ́rí lórí ọ̀rọ̀ tí àwọn ìjayà àbí kínú mi tiẹ̀ fẹ́ mọ orúkọ tí wọ́n ń pè wọ́n sà, very soon sà, very very soon sà, ọwọ́ àtẹ̀wọ̀n sà, àfi tí ò bá sí Ọlọ́run láàyè mọ́. Ẹ sà, odó tí wọ́n bá ṣí, àṣírí tó wà nínú ẹ̀ ti tú sà. Very soon sà.
Very soon.
Ọwọ́ àtẹ̀wọ̀n sà.
Very soon.
À ń ṣiṣẹ́ lóra bí báwo Fúnṣọ́ ò dẹ̀ dákẹ́, ò sọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ kàbí àfà ẹ̀yin náà dákẹ́, lè free láti sọ̀rọ̀ wájú ọ̀gá náà dòdò àfà.
We are not, sir.
Ẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, we are on it, sir.
We are not.
Kọ́ládé.
Sir.
I want you to understand one thing. Ẹ̀ ń gbìyànjú lóòótọ́, ṣùgbọ́n ìgbìyànjú yẹn ò tó. Kò tó. Ó yẹ ká ti máa wà ara bí. Just let me tell you, just 5 minutes ago ni commissioner pè wọ́n tó fún wa ní 72 hours láti arrest àwọn ará bí. Kò dẹ̀ sí ní tó fà á o, ju máa ń tán pa sí ilé níjẹta lọ. Àti ilé tó ti ń ṣẹlẹ̀ bọ̀ tẹ́lẹ̀.
Yes sir, but ká tó débẹ̀, wọ́n ti lọ.
Kò yẹ ká lọ. Ó yẹ ká tètè máa respond sí call. That is what I used to warn every one of you. But by the way, wàhálà yẹn ti wà lẹ́nu. Ẹ jẹ́ ká múra. 72 hours ní commissioner fún wa.
No problem, sir.
Please.
All right, sir.
Mr. Kolade, Funsho and other officers, I want you to at least buckle up.
Okay, sir.
Do something.
Yes, sir.
Make sure these people are apprehended within 42.
Làkúṣe ń jáde o.
Yorùbá ń bá mi ṣe yín. Ẹ yá wẹrẹ ni, ẹ mú ẹkì, ẹran bí ọ̀rẹ́ lẹ pè ní.
Ó yá, máa ṣe lọ́wọ́ yìí. Ẹ̀yà close range ló dáa. Àbí fún ìyá yín látẹ̀yìn ni.
Ọ̀yà, kí ló wò tún yín? Ó ń jáde, ọ̀tá ń jáde bẹ́ẹ̀. Yeah. Ó ní láti dodge kúrò bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀ face wa.
Àbí kí n kàn yín sí ìyá yín?
Ó bẹ́tà.
Ó yá.
Máa yín sílẹ̀.
Yín.
Dọ́là. Kò ní dáa fún yàrá yẹn. Ẹ bọ́ síbí. Ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí.
Dọ́là. Báwo tó wà lẹ́gbẹ̀ẹ́ ìwé tiẹ̀?
Ó ti yá.
Ruthless. Bàbá. Báwí báwí.
See that?
Fúnlẹ̀ ọkọ̀ fún jẹ.
See that?
Àmẹ́ má wò yẹn rán.
Má jẹ́ kó dilẹ̀.
Àṣẹ tiẹ̀.
Ajá tó bá wọlé ẹkùn.
Afẹ́jẹ̀wẹ̀.
Ẹ bá pé wá ẹni wọlé ẹkùn.
Afẹ́jẹ̀wẹ̀.
Wọ́n sọ fún yín.
Ọmọ ọmọdé onírinṣẹ́ méjì
Mo lè ṣeré mi náà sí. Gàgà.
Ee, aláyé, àwọn afẹ́lẹ́ ṣe escort kò bá
Tó láburú apàṣẹ.
Àwòyà ó ti yà.
Ẹ jẹ́ aró.
Ẹ jẹ́ ká láyé kọ́ mọ̀ ní ilé.
Sọ fún wọn pé jà ló ń kí ọba ló ń sọ̀rọ̀. Yálà ìyá yìí. Iṣẹ́ ìrọ̀rùn.
Ọ̀gá, wọ́n waste gbogbo àwọn boys yẹn o. Gbogbo wọn pátápátá tó lọ fún operation yẹn ni wọ́n waste. Those guys are just too brutal. Kẹ̀dẹ̀ á máa wo Ọlọ́run ló ní pé mi ò bá wọn lọ fún operation because I was called upon, but unfortunately mo feel feverish, mo wà lọ́fíìsì. Mo ní òkè ẹ̀jẹ̀ sáré lọ sí hospital kí n kọ̀ bóyá máa gba abẹ́rẹ́ àbí nǹkan kan o, kí n dẹ̀ padà sí ẹnu iṣẹ́ o. Bí mo ṣe dé hospital yẹn ni doctor yẹn gbà tó wá bó ṣe admit, tó ṣe wò mí báyìí, tó wo gbogbo ẹ̀jẹ̀ mi, tó ṣe everything. Ó ní, "No, no, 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 a máa admit yín ni o." Pé kí mo ní, "Okay, no problem." If not, ọ̀gá, òkú lẹ̀ bá wa bá sọ̀rọ̀ báyìí.
Orí mi ló kó mi yọ. I don't know what we gonna do to these guys. A whole patrol team, a whole operation team, wọ́n dẹ̀ pa ogun wọn dànù.
The same problem that in face ní country, particularly ní division wa, the same problem tá à ń face láti bí ọdún kan lórí àwọn guys náà la máa continue láti face tí a ò bá tẹ̀lé àwọn normal strategy tó wà nílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ mú wá. Ọ̀gá ló pa àwọn boys ẹ̀ dànù. Òótọ́ bí ò sí lára and but kò sí nǹkan tó stop ọ̀gá láti sọ fún mi wípé àwọn guys yẹn operate bẹ́ẹ̀ kan. Ibi tí mo wà, mo lè ṣiṣẹ́ mbẹ̀. Purpose tí wọ́n fi transfer mi wá síbí nìyẹn náà. Why tọ́gà máa fi ní káwọn guys yẹn lọ? In most cases, Yorùbá ní gbogbo wa o. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ gan, Yorùbá dẹ̀ gbọ́n nínú gbogbo nǹkan. Yorùbá ní ọgbọ́n ó ju agbára lọ. Kì í ṣe gbogbo ẹni bọ́n, kì í ṣe gbogbo ẹni gbàgbàgbà. A ní weapons lọ́wọ́ lóòótọ́, but tí brain àti làákàyè àti intelligence àti everything that we have, tá ò bá lò pẹ̀lú weapon tí a ní, then gbogbo ẹ̀ máa waste ni. So that is the problem. Ohun tá à ń face lọ́wọ́ nìyẹn. Why?
You're on point, sir.
Kọ́lọ́n bá wa ṣe. Èmi mi ò bẹ̀rù kú. Bẹ́ẹ̀ ni, mi ò bẹ̀rù kú. Tí kú bá ti dé, ó dé náà nìyẹn. Àwa tó bá jọ mú lọ nínú iṣẹ́ yìí, ó jọ mú wa lọ papọ̀ ni. Ẹ ìwọ náà má bẹ̀rù kú nítorí pé ó sì kó wà lọ́sípítù, ìyẹn ò ní pé a ò ní lọ face next operation. Do you get it? Àjọ ń lọ ní. Ìwọ ni kò lọ́kàn wípé iṣẹ́ tí mo wà nù ẹ̀, àwọn people yìí, àní tèmi ò bá mú wọn, mi ò ní padà. Iṣẹ́ tí mo gbàgbọ́ ni.
Call to service ni, sir.
Bọ̀ mi ò bẹ̀rù kú. Ẹ mi ò bẹ̀rù kú o, mi ò bẹ̀rù kú o.
Mi náà kàn sí service ẹ̀.
Ọ̀gá sà, operation sà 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 sà, mo ń bọ̀ lọ́fíìsì yín báyìí sà sà.
Bó ṣe ṣe lánàá ẹ̀ tó ti bẹ̀rẹ̀.
Mo ń bọ̀ sà.
Bó ṣe ṣe lánàá ẹ̀.
Sà.
Bẹ́gìjì wọlé lé, mo bákìtì bóde. Mo ti dòdìjẹ́. Dáhùn tó wojú ẹkùn, dáhùn tó bá.
Bádéjọ, Tọ́lẹ̀, a ní láti slow down díẹ̀ fún operation tá à ń ṣe. Oh yes, because lẹ́nu ijọ́ mẹ́ta yìí, nǹkan tí àwọn ọlọ́pàá ń bá wa pò ń ta kò dáa rárá. Àgàgà olórí burúkú tó ń pera ẹ̀ ní IG yẹn, tó sọ pé olè tán bá mú, pé wọ́n tẹ̀ ní ìdá tí mo wá sí station, pé shoot at sight ni.
So?
What do you mean so? Bọ̀bọ̀ yìí seconder wèrè olè opponent wa yẹn. Ah, ṣé gbogbo àlọ́ la gbọ́ ńgbà tí wọ́n mú? Ah, believe pọ́n lè mú bọ̀bọ̀ yẹn. Wọ́n kọ́kọ́ fi bọ́n ba ẹsẹ̀ jẹ́ ni.
Fúnmiláyọ̀, ó ṣe ń yé mi sìn tó clear sí mi ni pé Bádéjọ ò já ẹ sí level kankan. Ìwọ ó ní Bádéjọ lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ ń bẹ̀rù ọlọ́pàá. Ta lọ́lọ́pàá? Ọlọ́pàá máa ṣiṣẹ́ tí wọ́n á ṣe ti wà ní àdìrà wa lọ́wọ́.
Baby mi, gbogbo nǹkan tó fi disappoint mi látàárọ̀ ní ọ̀rọ̀ ìbọn tó sọ yẹn. Ṣebí ẹ̀ sẹ̀kọ́ndà ẹ ní nítorí pé àwa mọ orúkọ tí ìbọn ń jẹ, ṣé láti wá ti ń jáde, ṣé wọ́n yìnbọn ó ràn wá rí?
Ọkàn kì í ràn wá, kò dẹ̀ lè ràn wá.
So wo, a lè stop anything tó bá ń bàjọ́ face ẹ ni, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ o.
Torí pé fínrín báyìí ládìí ẹ máa ń tó kó èsì níbọ̀.
Ó mọ̀ mí náà.
Ẹ gbogbo eléyìí tí ẹ méjèèjì ń tọwọ́ bọ̀ yìí, ṣé ó cover ẹ̀mí náà ni? Yes, mo gbọ́ pé yes, ìbọn ò ràn mí.
Ok, gbogbo ọjọ́ ta ti ń lọ tó ti ń face wa close range, èwo ló affect wọ̀rí àbí ta ló gbọ́ pé jábọ́ náà tó ń tẹ̀lé wa rẹ̀?
Kò sí.
Irúnmọlẹ̀.
Nǹkan tí ò possible ni kò dẹ̀ lè possible. Sórí nǹkan tó dífá fún ọmọ ádámọ̀ tí wọ́n fi ń control ara tó ń bọ̀ lókè tó fẹ́ sàn pé ó yá, ibòmíì ni kó máa lọ, ló dífá fún ìbọn àtẹ̀tù. Àwa ti mọ orúkọ ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe fáwa.
Kò sọmọ náà tó máa ń bọ̀ bí iná báyìí, àgbèjẹ ni.
Nǹkan ẹyọ kan ni mo mọ̀, wọn ò tí ì máa gbé amútank dání. Òkè ìbọn yìí o, amútank náà ń pè.
Ọjọ́ tán bá dẹ̀ ti mọ̀ ifá tó pa á mú tank, àwa náà máa tún gbé jáde.
But still náà, mo ṣe fi pé ká kàn slow down, ká kàn slow down díẹ̀.
Ah, ní láti slow down, baby mi. Reason that we slow down ni pé kò ń ṣe àwa ní ọlọ́pàá máa dẹ́rùbà. Sójà ò lè dẹ́rùbà wa. Ah, àwa náà ń pè ní àbáyàfẹ́fẹ́ tó ń fi àgbà bọ́ǹbù. Tí bọ́ǹbù bá ń bọ̀, á hàtàkẹ́ ni, á dẹ̀ domi. Sweetheart, kò séwu. Bulletproof tó wà láyà ẹ̀ invisible ni.
Tèmi bá tiẹ̀ ń bẹ̀rù, ó yẹ kẹ́ understand pé abiyamọ olè lèmi ń tèmi, mo lọ́wọ́ ọmọ mo bímọ.
Kò sájọ àjọ lọmọ náà ni Ọlọ́run á dẹ̀ wò wá pọ̀. Ṣó ti yẹ ọ̀rẹ́ afa pẹ̀lú operation tí a sọ ẹ̀ bank tó ń sọ pé a fẹ́ lọ.
À ń ṣe investigation lórí ẹ̀ lọ́wọ́. Bọ́n nǹkan tó kàn ń ṣe mí jù ń bẹ̀ ni pé ṣo mọ̀ wípé opposite ẹ̀ báyìí, one big police station kan wà ń bẹ̀. Báràkì báyìí ni tó fata báyìí, ó tóbi gan.
Police headquarter yẹn. Kí wàá ló ṣẹlẹ̀?
Ó dàgbà yín méjèèjì ẹ̀ ń ṣe èrè. A ní ká slow down àti wọn náà. Ọmọ gbàgbéjàre ọkọ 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 lórí bẹ́ẹ̀dì, ọ̀rọ̀ business lélẹ̀. A ní ká má ṣe nǹkan mọ́, ẹ̀yin ká tún lọ rob bank tó fèsì police station. Tó bá mú wa ń kọ́.
Àwa gbọ́dọ̀ ní strategy ti wà, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Gbàgbé sórí nǹkan tá à ń sọ ni pé abẹ́rẹ́ á lọ.
Kọ́nà okùn ó tó dì.
Ṣé strategy kan la máa lò ní? Gbogbo tọ́lọ́pàá ní láyé kò ju ìbọn lọ, kò ju ìbọn lọ. Ṣùgbọ́n àtàwọn ọba ìjayà. Time tá a máa operate 8 o'clock la máa 8 ní very early early mama operation ni.
Ó tán, ó dáa tí wàá mọ nǹkan tá a fẹ́ lò nìyẹn. Kí ló kù ká kàn mọ̀ ọjọ́ ká máa lọ.
Ṣé ti yẹ so àwọn ọlọ́pàá tó bá wà, tọ́lọ́pàá bíi 60 bá wà ń bẹ̀ ní 8 o'clock, bíi 20 àti lọ jẹun.
Ó ti yẹ kí wọ́n mọ̀ pé gbogbo owó táwa ń ná owó ẹ̀ kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, á máa ná.
Kí ló sí yàrá tí máa bẹ̀rẹ̀ operation?
Bí mo gbélé pẹ́ kúnná, èmi ní lẹ́kúnjọ sọ́dẹ. Mo gbé dájìjì wọlé lé. Mo bákìtì bóde. Mo ti dòdìjẹ́.
Sweetheart.
Yeah? Sorry, ṣé bó ló fẹ́ rest díẹ̀ ni?
Láti àárọ̀ ló ti jí jáde kúrò nílé yìí. Iṣẹ́ náà ló ṣe títí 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 tó fi padà wálé. Òdélé náà, o relax, o ṣe anything. O tún resume ṣiṣẹ́ at home. Ah, babe, this is becoming too much, honestly. Ṣé o mọ̀ wípé àwọn Yorùbá máa ń pòwe wípé mọ̀jà mọ̀sá la máa kíkanjú lójú ogun? Baby, please take it easy. It is becoming just too much.
Ó pòwe níwájú àgbàlagbà ni ẹ o.
Tony now.
Ẹ òwe lè pa ẹ̀, o ò pa bí ẹ̀. Tó o bá rántí bí ẹ̀, jẹ́ kí n rán ẹ létí ẹ̀. Wọ́n ní mi ò lè wá kú kó lè jóye ilé bàbá ẹ̀. O mọ passion tí mo ní fún iṣẹ́ yìí. O mọ bí mo ṣe múṣẹ́ yìí lókùnkúndùn tó. Ó dẹ̀ mọ̀ pé àwọn guys wọ́n terrorize everybody káàkiri. Kò sẹ́ni tí wọ́n lè délé ẹ̀ náà. Mọ́sọ̀ wọ́n kàn lè dídé wọnú ilé wá ń sìn kán láwọn wá wa káàkiri.
More reason you have to be careful.
No, mi need láti careful torí iṣẹ́ tèmi lélẹ̀, torí ọ̀nà kọ́nà tí màá fi mú wọn ni mò ń wá. A ṣẹ̀dé láti seminar ni, iṣẹ́ tí wọ́n ní ká ṣe òun náà la gbìyànjú láti ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbénú IG dé ni. Ó dẹ̀ mọ̀ pé station wa gangan gangan, division wa gangan, òun ni wọ́n assign iṣẹ́ yìí sí. So gbogbo ọ̀nà tá a dẹ̀ máa fẹ́ apprehend wọn náà la wá. Báwo la ṣe fẹ́ mú wọn? Wàhálà tí wọ́n kó sí ọkàn gbogbo àwọn èèyàn, kò sí ìtọ́kàn ẹ̀ balẹ̀ mọ́ rárá nínú wọn. Iṣẹ́ táwọn ẹni ẹlẹ́ni ti ṣe fún 20 ọdún, 30 ọdún, 40 years, 50 years, wọ́n kàn déédéé wọbẹ̀, wọ́n dẹ̀ gbà lọ́jọ́ kan náà tàbí kí wọ́n pa wọ́n dànù. Ah, tí mi ò bá mú wọn, mi ò kọ́ kẹ́mi mi bọ̀ sí.
Ah.
Bẹ́ẹ̀ ni káwọn èèyàn wà lálàáfíà.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀mí tó ṣẹ́gun sí òun ló máa jẹ́ lágbára Ọlọ́run. Ìwọ fúnra rẹ̀ tó ṣiṣẹ́ ọmọ yìí ló máa ṣe bàbá àwọn ọmọ ẹ̀ kalẹ́kalẹ́. Stop saying this.
Àmì o, àmì o, àdúrà náà ló máa gbà fún mi. Èmi ò ti torí wípé wọ́n sọ pé ẹni tó bá mú wọn, reward wà fún. No, ohun tèmi ń ṣe ni pé passion tèmi ní fún iṣẹ́ yìí ni. Mi ò dẹ̀ lè lajú sílẹ̀ kí àwọn guys kéékèèké kan kí wọ́n kóra wọn jọ síbi kan kan máa terrorize àwọn èèyàn káàkiri. Adigunjalè náà pera wọn, ọlọ́pàá apààyàn òun là wà. Máa pa wọn, mo máa mú wọn. Èyí tó bá ṣe pa á pa, èyí tí ò bá ṣe pa àgbéjókòó àbèrè lọ́wọ́ ẹ̀ pa wọn wo ni bàbá àṣàlẹ̀ wọn. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà ó ní màá fi mú wọn.
No, tí mi ò bá rẹ́yìn wọn, mi ní padà.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
Ah, ó dàbẹ̀ pé o gbójúlé nǹkan tẹ́mi ò mọ̀ pa ẹ̀.
Mo gbójúlé nǹkan o. Mo gbójúlé nǹkan. Ọlọ́run tí mo gbójúlé á dẹ̀ wà lẹ́yìn mi.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
Okay, but first you need to eat. Dinner is ready. Ó ti tó, oúnjẹ ti ready, ó máa tutù, wá lọ jẹun, please.
Ẹ má bínú jọ, àsìkò oúnjẹ ọ̀tọ̀, àsìkò iṣẹ́ ọ̀tọ̀. Tí má parí iṣẹ́ máa pè ẹ́ náà. Ó mọ̀ mí tẹ́lẹ̀, ó mọ̀ mí, please, ó mọ̀ mí. Tí mi ò bá rẹ́yìn wọn sẹ́ẹ̀, mi ní kúrò.
Èmi kú ṣe ń jáde o.
Mi ní kúrò.
Bí mo gbélé gbàgbà.
Quality that flow. SY Entertainment. Iṣẹ́ yẹn. Mo wá fi ọ̀rọ̀ mi tó yín létí. Bóyá ẹ máa bá mi rí solution sí. Mo fẹ́ po tí mi kìkì mo ṣe wá dọ̀yìn. But fuck mi ṣe ló tún sàn sí. Ẹ ṣe ká fún mi, ẹ dá mi lóró. Lọ́jọ́ tí mo ní pé kẹ́ wá yá mi lówó. Ẹni gbé bọ́dì mi dànù sí kọ́nà kan. Láì ṣe pé mi ní Daddy Poco. Ẹ wá rí mi tí mo fresh. You come dey say I be your bro. Ó dà pórí yín kò set. E be like say your head no be your phone. Ta ni jí ẹ̀? Èmi ò kí ń ṣe pàdé ẹ̀. Ta ni jí ẹ̀? Tí bá rí ẹ nílé mi, mo máa dá mi sí ẹ̀. Lórí ẹ̀, ta ni jí ẹ̀? I no be your bro. Ta ni jí ẹ̀? Tí bá rí ẹ lẹ́nu ọ̀nà mi, máa fomi wẹ̀ tiẹ̀. Kóṣì.
How easy the baddest producer.
Ó tó ní ẹ ló ń jọ ẹ lójú àbíjọ o. Ọ̀dà 18 tó ń gbé lápì. Wọ́n ti ṣó ẹ ní wí àbí. Ọmọ abúlé lẹ́gbàá tí kò lè gbé gàrí. Ó bá farabalẹ̀ kó má fara gbẹ̀gbà. Ìwọ tó ń jẹ chicken kó má padà jẹjà. Kò kí ṣègùn ni mò ń sọ bí bàbá lẹ́gbà. Ó bá pa bọ́dì ẹ̀ kó má para ẹ̀ ṣá. Ìwọ ní ilẹ̀kùn ẹ máa dún kokoko. Indomie ẹ máa tá ẹ láti polongo. Ìwọ náà tún gbà fún gbogbo state and capital. Ìjẹ̀bú jogbo pẹ̀lú ṣòkòtò. Mo wá fi ọ̀rọ̀ mi tó yín létí. Bóyá ẹ máa bá mi rí solution sí. Mo fẹ́ po tí mi kìkì mo ṣe wá dọ̀yìn. But fuck mi ṣe ló tún sàn sí. Ẹ ṣe ká fún mi, ẹ dá mi lóró. Lọ́jọ́ tí mo ní pé kẹ́ wá yá mi lówó. Ẹni gbé bọ́dì mi dànù sí kọ́nà kan. Láì ṣe pé mi ní Daddy Poco. Ẹ wá rí mi tí mo fresh. You come dey say I be your bro. Ó dà pórí yín kò set. E be like say your head no be your phone. Tani jí ẹ̀?
Spanish. Ah, bàbá, bàbá, Tuale ọ̀gá mi. Ṣé rí nǹkan tí mo fẹ́ bá yín sọ?
Mo ń gbọ́ ẹ.
Bàbá, nǹkan tí mò ń sọ fún inú club yẹn, ó dàbí pé ẹ understand mi dáadáa ni o. Àlàyé tí mò ń bá ṣe ṣẹ́, wàláì, ó gbé dání gan o. Ó wà ńlẹ̀ gan bí yẹpẹ̀ ni. Ṣùgbọ́n ó ya wèrè gan. Ó láwọn pa kò fowó bá wa ṣeré rárá. 8 years tí mo ti ń bá iṣẹ́ rè, kò increase salary mi. ₦8,000 náà ló ń fún mi. Ọlọ́run. Ṣùgbọ́n sìn ọ̀la ó lọ gba kíkì kan, kíkì yẹn gara tán, ₦10 million ló máa lọ gbà. 3:30 p.m. lọ́la, èmi ni máa wà. Mo dẹ̀ fẹ́ kẹ́ bọ̀m̀bé wa, ẹ bójú wa jẹ́, ẹ bójú èmi pẹ̀lú ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ má pa anybody, ẹ má pa anybody, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Alanta.
Bàbá.
Ìyẹn ò kí ń ṣe ẹ̀rù fáwa, but ó ṣùwọ̀n fún ẹ pé 3:30 p.m. ẹ máa gba ₦10 million.
Ó ṣùọ̀ fún mi pa, iṣẹ́ yẹn ti clean, ó ti dán.
Ok, ìwọ kan make sure kó text máa fún ẹ nọ́mbà kan, right? Nọ́mbà tí máa fún ẹ yẹn, kàn send message sí mi tó bá ti ń kó bí 10 minutes to go. Ṣé you understand? Ojú ọ̀nà tẹ fẹ́ gbà, send ẹ sí mi, àwa ti máa stand by. Ṣé you understand? Tá bá dẹ̀ parí ẹ̀ tán, a fún ẹ níṣẹ́ àtẹ náà.
Ah, bàbá, bọ̀ bàbá, ìyà jẹ mí gan o. Mi ò fẹ́ owó olóòórùn. Èló lẹ fẹ́ fún mi, bàbá? Ah, 8,000 àmọ́ ń gbà látọdún yìí, ó ti pẹ́.
Wọ́n ń sọ bẹ́ẹ̀ fagbalagbà.
Tuale, bàbá.
Wọ́n ń sọ bẹ́ẹ̀.
Ah, ẹ̀yin náà wo tí ń ṣe wá.
Màá ní kó fún ẹ ní 20%.
20%. Èló nìyẹn? Ah, ó ti tó. Tuale, ó ti tó bàbá mi. Dáyẹ̀ tálẹ̀ agbábírí yọ̀yọ̀, mo gbé fún tán. Ah.
Ọba ìjà.
Ṣe ń ṣọdẹ o. Bí mo gbélé pàpà kúnná èmi yìí lẹ́kúnjọ ń ṣọdẹ. Mo gbé bẹ́gìjì wọlé lé. Mo bákìtì bóde.
Àwọn ọlọ́pàá rèé.
Mo ti dòdìjẹ́.
Yes o, èyí tó bá dẹ mọ́ ńkọ́, abẹ́rẹ́ á lọ.
Wọ́n ní rí
Tó bá
lọ mọ́ wọn lọ́wọ́.
Now, Chief Iroko wise ni o.
Mo náà wọ́n sá lọ báyìí.
No, àmú àmú ìyáláyà ẹ̀.
À á lé wọn bá.
Ẹ lè pa. Àwọn aláni gírí tẹ́lẹ̀ ń gbé lọ ìyá máa gbà lọ́wọ́ ẹ̀.
Àárẹ̀ wọn ní ṣerú ẹ̀ mọ́ láyé wọn.
Èmi yìí lẹ́kúnṣe ń ṣọdẹ o. Bí mo gbélé pàpà kúnná èmi yìí lẹ́kúnjọ ń ṣọdẹ.
Get out! Get out! Go! Where's the money? Get out! Come on, lie down! Lie down! Lie down! Come on! Come on! Come on!
Movement!
Come on! Come on!
Movement, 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 movement!
Guys!
Go, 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 let's go!
Guys!
Ọ̀gá, go short, go short. Go short. Let's move, move,
Bádéjọ, why tó ṣe máa pa bọ̀bọ́ yìí now? Ah, bọ̀bọ́ yìí wà innocent, informant wà ní now. You shouldn't have killed him.
Sweetheart, ó yẹ kó yé ẹ náà.
Kò yé mi o.
Kò yé wọ.
Kò yé mi, tó bá yé mi mi ní máa bèrè lọ́wọ́ ẹ̀. Ah, ah, ah.
Kò ń ṣe ẹnì kan ẹni òye kò yá wa gan fúnra wa, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ah, yes now.
Ókè, tí ò bá yé gbogbo yín, ó yé òun.
Ẹ
Àlàyé gbọ́, kí ló ṣẹlẹ̀?
ṣàlàyé now.
Ìfura lóògùn àgbà o. Wọ́n ní pánsá ò fura, pánsá já sínú.
Ìyẹn Mr. Pansa.
Ajá ò fura, ajá jìn.
Ìyẹn jẹ́ Mr. Ajá.
Tó nílé ò bá fura, olè àkó.
Tó bá lọ fẹ́ǹsì, ó lè má wọlé o.
Ṣẹ́yìn ò mọ̀ wípé tí bọ̀bọ́ yẹn ò bá dẹni ilẹ̀, ekuru sì máa tẹ̀yìn ní fàǹfà, ó di dandan kó mi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Lọ́nà wo?
Ẹni tó múṣẹ́ tiwa sílẹ̀, tó múṣẹ́ ọ̀gá ẹ̀ wá, òun náà ló máa padà múṣẹ́ tiwa náà fọlọ́pàá.
True talk, gaskiya.
And again, sweetheart, má gbàgbé pé ọmọ tuntun torí ẹ kò ń ṣe àkọ́pá fáyé. Tí ò bá tiẹ̀ wá yé everybody, ó yẹ kí wọ́n mọ ikú tó pa bàbá tó bí èmi.
Ó ṣe yé mi sí.
Torí pé bàbá tó bí mi, ọ̀rọ̀ pé wọ́n jọ ṣe business pẹ̀lú àwọn èèyàn, bàbá mi ló set wọn up. Sharing formula ló dá wà lálẹ́. Dáàdi mi bá ṣe pọ̀ ọjọ́ nìyẹn. Bó ṣe wọlé sínú mátà yẹn nìyẹn. Wọ́n mú everybody láti gbà ẹ̀, mo ti máa ń ro sense mi pé anybody tó bá múṣẹ́ wá, ó lè dalẹ̀. Tó fà nìyẹn.
Èèyàn tó da ọ̀gá ẹ̀, ó di dandan ó máa padà dárú wa iná ni.
Gaskiya.
Ó yá, sharing formula tí wàá dà.
Bó ṣe máa ń
Tí ò lè gbọdọ̀ dájà lẹ̀.
Ọba ìjà.
Ó yá.
Tell me, you like it?
Yes.
I know you do.
Sure.
Yes.
Mi ò ní ìdá tí bèrè lọ́wọ́ sí mi. Cause bó ṣe ń jẹ́ yẹn, ó ṣòpó like it. Àbí, am I right?
Òun like rice tẹ́lẹ̀.
Good boy. Mo tẹ̀ láì kó máa ń jẹun tiẹ̀. Bẹ́ẹ̀ bá yìn mí, mo yinra mi, oúnjẹ yìí dùn.
Yeah, you really try.
Kápọ̀ ló sì ń yọ máa pọ̀ jù.
Iṣẹ́ mi náà kọ́ iṣẹ́ ẹ̀ ni.
Ìgbà mi náà kọ̀.
Mo ṣì jẹ́ dandan yẹn tó nílẹ̀.
Bẹ́ẹ̀ ni ọkùnrin.
Okay, thanks. Yeah.
Daddy.
Yes, darling.
Mommy.
Yes, baby.
I need to tell you something.
What?
I want to be an armed robber like you. And I want to carry gun like you.
Eh? Kí ni?
Ọba ìjà. Èmi yín la kú ṣe ń ṣọdẹ o. Bí mo gbélé pàpà kúnlẹ̀, èmi yín la kú ṣe ń ṣọdẹ. Mo gbé. Bẹ́gìjì wọlé lé. Mo bẹ́kìtì bóde. Mo ti dòdìjẹ́. Dáhùn tó wojú ẹkùn. Dáhùn tó bẹ́. Ọlọ́dẹ tó fẹ́ pẹ̀kùn wà lẹ́gbẹ́.
Bádéjọ. Má sweetheart mi. Irú òun wo ló ń sùn yìí náà? As in, kí ni title, kí ni meaningful ohun tó ń sùn yìí? Ohun tó ń sùn ò ní meaning.
Bí kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló ṣàṣẹlẹ̀? Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó àwọn ọmọ wa sọ, wọlé sùn. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ ìbànújẹ́ náà sọ fún wa ni? Wọ́n tó bá dàgbọ̀ pọ̀ fẹ́ jalè. And o feel pé o ò need àti gbéyẹ̀wò dáadáa. I cannot sleep. Ṣé mi tí mo ti ń gé dream tí mo sọ pé táwọn ọmọ mi bá dàgbà o, mo fẹ́ kàn di doctor, engineer, barrister. Kí ló ṣẹlẹ̀ gan? Wọ́n sọ pé wọ́n fẹ́ máa jalè. Ó lè.
My love, you know what? Inú mi ò dùn. Ọmọ ò lè máa ronú, ìwọ náà tún máa ronú.
Ah, inú ẹ̀ ò dùn. Ìwọ ò lè máa ronú, kémi náà máa ronú. Ṣé bá jọ bí wọn ni? Ìlọsíwájú wọn, ṣé wọ́n lè yẹ kó jẹ wá lógún?
Sórí nǹkan tí èmi kàn fẹ́ kí mi àti ẹ ní believe ni pé ṣé wọn bí àtúnyẹ pọ́n wà nílé mi wọ́n ṣe rí àwọn nǹkan tí I don't know, but now ṣàna wa ẹ kò sí nǹkan tá a fẹ́ máa ṣe tán lè mọ̀ náà.
Ṣé ojoojúmọ́ lọ́wọ́ wà ní boarding house ni? Wọ́n ń bọ́lidé ni. Ṣé bọ́ wálé? Bákọ̀kọ̀ lọ ṣe rí wọn bàtà lọ suppression ni.
But kò
Wọ́n ní wọn wọ́n ń ṣọmọdé. Wọ́n mọ fíìmù wọn bó ṣe ń lọ. Wọ́n play game wọ́n mọ bó ṣe ń lọ mbẹ̀.
Okay, kí ló fẹ́ ká ṣe báyìí? I don't know what to do.
Kí ni? We have to know what to do. Ọ̀rọ̀ tó ń gbomi jẹ́ lójú tèmi. Mo wá ń sùn.
Mi àṣà lè sọ pé àṣìṣe ìmọ̀.
What?
A lè sọ pé àṣìṣe ìmọ̀ náà.
For your information, Bádéjọ, èmi fún mi ò ṣiṣẹ́ ìmọ̀.
Ẹnu wo la fẹ́ fi sọ fún àwọn guys pé àṣìṣe ìmọ̀?
Ah. Ṣé òun ló ṣẹ̀dá wa ni? We can make decisions ourselves.
But don't forget pé iṣẹ́ tá à ń ṣe la fi rán àwọn tó ń sọ ẹ̀ lọ school.
Jọ, owó tá a ti kó jọ, ṣé a máa lọ tán lọ́jọ́ kan? Àwa ṣẹ́ mi ṣe. Tọ́lù bá tiẹ̀ rí ẹ̀ǹta tó ń bí lọ, iṣẹ́ wo ló ń ṣe? Kí ló máa sọ? Yeah, we say, I'm a doctor, I'm a medical doctor, yes. I'm an engineer, yes. I'm a driver, yes. I'm a cleaner, yes.
Yes, na.
Kí ló wọ́n fẹ́ sọ pé òun ṣe? Sọ!
Olè ni mí.
Okay.
Wọ́n sọ wẹ́ẹ̀rì.
What you want?
We kill, kill, ká ká ṣe ká ṣe mọ́. I want to kill, I want to quit, I want to quit, I want to quit.
Easy now. Okay, you know what? Kàn fún wa ní time díẹ̀. Àyè máa ṣiṣẹ́ ìlọ Ọlọ́run tó ń fi ṣọ́ ẹ̀ṣọ́, á fi ṣọ́ ẹ̀ṣọ́ wa tá a máa fi ronú business mi. A kàn lè kúrò ní business just like that láì ní plan for future wa náà.
Ṣòro pé ṣẹ́tà ṣe inú Ọlọ́run dùn sí mi. Ọlọ́run ṣọ́ wa ni, yes. But inú Ọlọ́run dùn sí.
Ẹ báwo ló ṣe wá ń ṣọ́ wa?
Ó ń ṣọ́ wa náà ni bí a máa ronú pìwàdà. A lè tún wá ronú pìwàdà báyà à ṣe mọ́.
Ọba ìjà.
Lójú ẹ̀mí mi, ọmọ mi sọ pé ó máa jalè, ó lè bí tí báwo.
Èmi yín la kú ṣe ń jáde o. Bí mo gbélé pàpà kúnná èmi yín la kú ṣe ń ṣọdẹ.
Bádéjọ, you said you want to back out.
Yes.
Àti wọ àtìyàwó ẹ̀. But ó yẹ kó mọ̀ pé kò lè possible. Yeah. Ayọ̀ ẹ̀ ṣetán, ó fẹ́ gun kiri kọjá ìwé. Ṣìgìdì ẹni kí wọ́n gbóhùn lọ sódò lọ́wọ́ ẹ̀, ó ṣetán àti tẹ́ ẹ̀. Bádéjọ, ikú wa àjọkú, agbẹ́wò àjọgbà, èmi pẹ̀lú ẹjọ́ jẹlérewé ni o. Bádéjọ, jẹlérewé, torí pé tí ọmọdé bá kọyán àná, àgbà fìtàn balẹ̀ fún un. Bádéjọ, kò possible.
Dọ́lápọ̀.
Bádéjọ.
Ṣùgbọ́n ṣé gbogbo àsámọ̀ tí mò ń pa ẹ̀ pátápátá kò sí tó yẹ ẹ́ ń bẹ̀ ni? Ká tiẹ̀ wá ní kò yẹ ẹ́, ṣé future mi ò jọ ẹ́ lógún ni? Dá mi lóhùn.
Gbẹnu sàn, gbẹnu sàn. Ìwọ ní future, èmi tí mo dúró wájú ò ní future. Mi láwọn tó fẹ́ béèrè mi. Mi léèyàn tó lè sọ fún mi pé nǹkan tí mo ń ṣe ò dáa. Ta ló sọ fún ẹ pé mi fúnra mi tí mo dúró, èmi náà ní future tí mo rò nípa ẹ̀? Àmọ́ má jẹ́ kí n tàn ẹ́, I disagree with you. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀? Bádéjọ, tí wo àtìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ tẹ́ bá jọ jókòó nínú ilé, tẹ́ pa sámọ̀ ọ̀rọ̀ inú ilé yìí ni kò jẹ́ kó bọ̀ àbí kò kúrò nídò eré ọmọdé.
Dọ́lápọ̀, ó yẹ kó yé ẹ o pé mi ò ní nǹkan tí èèyàn ń bẹ̀rù tó bá ń bọ̀ lókè máa tẹ́wọ́ gbà ni. Ó dẹ̀ mọ̀ pé àpáta ni mí, ọba ni mí láti ilẹ̀ wá. Ìwọ ló sọ di ọba ìjáyà. Ó wá yẹ kó o lè rojinlẹ̀ wípé tí mo fi lè ṣàlàyé fún ẹ pé reason báyìí ni, reason báyìí ni mi ò fẹ́ ṣiṣẹ́ ìmọ̀. Ó yẹ kó lè lo understanding pẹ̀lú mi.
Bádéjọ, ò ní point. Once again, I disagree with you. Bádéjọ, mo fẹ́ lówó sí i, mo fẹ́ ra mọ́tò sí i, èmi fúnra mi fẹ́ ní properties. Tí mo bá máa dá ẹ lóhùn, Bádéjọ, á jẹ́ on one condition.
Condition?
Ni mo ṣetán láti lè gbà kó back up or not. Bank kan wà tá a ti ń try láti avoid láti ẹjọ́ ẹ̀. Mo fẹ́ ká lọ sí operation yẹn, ká lọ rob Mark Bank. After that, tó bá máa back up, then àjọ máa jókòó láàrin mi àti ẹ̀, àjọ sọ.
Dọ́lápọ̀.
Bádéjọ.
Mark Bank, ó yẹ kó mọ̀ pé Mark Bank tí wọ́n ń sọ yẹn, ilé ẹ̀kún ni. Ajá tó bá wọ̀ bẹ́ẹ̀ máa fẹ́ jẹ́ ìwẹ̀ ni.
Èmi pẹ̀lú ẹ̀ ò kì í ṣàjà. Ẹkùn tó bá wọlé ẹkùn ni. Kò sí bí security bẹ́ẹ̀ tí wò kó tight tó, èmi pẹ̀lú ẹ̀ ní. Bádéjọ.
Dọ́lápọ̀.
Àyùn lọ.
Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó yé ẹ dáadáa. Tó bá ní èèyàn mọ̀ yẹn jù yẹn lọ, mọ̀ mi dáadáa. Kí la tún wá nídìí iṣẹ́ tí Ọlọ́run ṣe fún wa? Ó ti kọ́lé, ó ti ra mọ́tò, ó ní àìmọye properties lóríṣiríṣi. Ó ṣe wá jẹ́ pé bank tó fẹ́ ká lọ rob ló ti fẹ́ jẹ́? Dá mi lóhùn.
Bádéjọ, owó kì í tó lówó. Ọ̀tẹ́dọ́lá sì fẹ́ lówó sí i, Dangote sì ń gbìyànjú àti lówó sí i, ẹni tí Musiliu Akínsànyà ó sì ń gbìyànjú àti lówó sí i.
Bádéjọ, èmi Dọ́lápọ̀, jẹ́ káwa náà gbìyànjú láti lówó sí i.
Èmi náà disagree pẹ̀lú ẹ because gbogbo àwọn tó dárúkọ ẹ pátápátá, má gbàgbé pé wọn kì í ṣọlẹ̀ o. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ gidi ni o.
Ṣé wọ́n gbàgbé pé ìpìlẹ̀ ọlá ti wà, iṣẹ́ olè jíjà àdé láti jà á débi pàtí máa fi sóríire ni. Àyùn lọ, àyùn bọ̀, báyìí lọ́wọ́ yẹnu. Fírí báyìí ládìyẹ tó kó èsì mọ́ bọ̀, àwa ó máa lọ ní ọwọ́ òní tó wà.
Ọba ìjà. Èmi yín la kú ṣe ń jáde o. Bí mo gbélé pàgbà kúnlẹ̀, èmi yín la kú ṣe ń ṣọdẹ. Mo gbé. Bẹ́gìjì wọlé lé. Mo bákìtì bóde.
Tèmi, Simi, I want to tell you both a little secret about Daddy and Mommy.
Yes, ma'am.
Hmm? And àṣírí tí mo fẹ́ sọ fún yín, ẹnì kankan ò gbọ́dọ̀ gbọ́ o. That means you must not tell a soul. Now, àṣírí yẹn wà lórí iṣẹ́ tí Daddy àti Mommy yín ṣe. That is me and Daddy. Hmm? Orúkọ iṣẹ́ yẹn là ń pè ní SSS. That is State Security Service. We're just like àwọn ọlọ́pàá. Hmm? Tó kì í wọ uniform, tó jẹ́ pé aṣọ ara ló máa ń wọ̀, àwọn CID. Tó dẹ̀ lọ máa ń mú àwọn èèyàn burúkú, like àwọn armed robbers, àwọn tó bá yájú sófin. That is what we do. And a dẹ̀ lè máa lọ sí irú operation bẹ́ẹ̀ láì má gbébọn. Tá a bá gbébọn, what's going to happen to us?
Okay.
So èmi àti Daddy a ní láti máa gbébọn ní gbogbo ìgbà torí iṣẹ́ tá à ń ṣe ni. Now, you both are going to promise me pé ẹ ní sọ fún anybody.
You will not tell anybody.
And do you know why? Torí tẹ bá sọ, ẹni tẹ́ ẹ sọ fún á sọ fẹ́nìkan, ẹnìkan tẹ́nìyẹn náà sọ fún á tún sọ fẹ́lòmíì, débi pé ẹni àwọn bad people yẹn, they will get to know the kind of work tá à ń ṣe. Tó bá dẹ̀ ti mọ̀ wípé SSS ni wá, kí ló máa ṣe? Wọn ò máa sá fún wa. Àwa ní rí wọn mú. Tá a bá dẹ̀ rí wọn mú, àwọn ìjọba wọn á lé wa kúrò nídìí iṣẹ́, wọn là mọṣẹ́ ṣe. Tó bá dẹ̀ lé wa kúrò níṣẹ́, kí ló máa ṣẹlẹ̀? We're going to be hungry. I won't be able to take you shopping. Won't be able to go abroad for vacations. Will you like that? So ẹ má sọ fẹ́ni kankan. Not even my friends, not your daddy's friends. Don't tell anybody o. Not even Uncle Dolapo. Okay? All right. So you're happy now?
Yes.
So what do you want me to buy for you?
I want you to buy ice cream.
Ice cream, you scream, everybody scream. Ah! Oh yeah, drink your Fanta. Drink it. Can I have some more? Why did you give me my own cup?
Nothing.
Nothing. I'm going to finish this one. I'll finish it. I'll take your own too. Ah, darling. Oh, fún mi lábọ̀ ń gba nǹkan tó bá bọ̀ lọ́dọ̀ Dolly nígbà tó sọ fún pé àṣìṣe mi.
Má bínú jẹ́, mo kàn wá disturb díẹ̀ ni. Because Ifá Dọlápọ̀ fọ́rẹ̀ o, Dọlápọ̀ fi akẹ́kọ̀ọ́ rẹ̀ ni. Ó ní no, pé kí ló dé tá a bá tiẹ̀ lè decide tá a wò pé àṣẹ nǹkan báyìí mọ́ láti fún ọ náà ní time now, pé kí ní aláti jókòó àjọ sọ ní ká dẹ̀ plan ẹ̀, wọ́n á dẹ̀ mọ̀ pé òkè o, tá a bá ti ń back out náà máa back out. Ó ní bàbá méjì akànjẹjọ plan kan wúwo àdẹ̀gbé wa. Ó ní no, pé òun lè gbà, pé òun lè fi iṣẹ́ yìí sílẹ̀. Kò sí bí mi ò ṣe convince ẹ̀ tó. Ó ní no, pé kò possible, pé àjọ máa ṣiṣẹ́ yìí, pé iṣẹ́ wa ó dàbẹ̀ sí nípa òwe lóríṣiríṣi, ó lè ọmọdé lápọ̀.
Ṣé Dọlápọ̀ gbádùn ṣá? Ó ṣe máa sọ pé no? Ṣé òun ló ní life wa ni? Àṣemọ́ àṣemọ́ nìyẹn. Tó ń bá fẹ́ máa ṣe, kó continue kó máa ṣe náà. Ah.
In fact, bàbá yẹn ó disappoint mi o. Mo jẹ́ kó yé e, ó ní ah no, pé òun láti plan fún life ara òun, pé kí ló ń tì ní. Mo ní kí ló tún wá? O ti nílé, o ti ní mọ́tò, o ní àìmọye nǹkan rẹpẹtẹ, kí ló tún wá? Ó ní no, pé condition kan tí máa fẹ́ kó back out ni pé aláti ń tẹ̀lé òun Lọ rob Mark Bank, pé tá a bá ti ṣe yẹn, owó tó ń bá rí bẹ́ẹ̀, wọ́n á fi plan ara wọn. Mo lè yẹ pé kò possible, but ó yarí.
Mark, kò easy àti rob bank yẹn náà. Kí ló ṣe bọ̀bọ̀ yẹn náà? Ó lè kó tiẹ̀ nítòlẹ́rùn rárá. Má gbà kó difficult àti rob now. Besides, mi ò, èmi tó ń wo yìí o, èmi ò lọ o, mi ò ṣiṣẹ́ ìmọ̀, and that's it. Ah, bẹ́ẹ̀ bí ìwọ náà máa wo now. Ṣiṣẹ́ pè ló ń jà wá ní àbí kíni? Iṣẹ́ tá à ń ṣe, bàbá tiẹ̀ ò lè, bàbá tèmi náà ò lè ní wọ́n kọ́ tó kú. Àwa náà ń dàgbà sínú ẹ̀ ni. Ó yá sí, ó gbọ́ wàtọ́ ọmọ sọ wípé ẹ tọ́wọ́n bá dàgbà o, àwọn náà fẹ́ máa jalè bíi daddy àmọ́ mi. Ó fi pé nǹkan tó dáa ni, but it is not right. À ń pọ̀ òyìn lẹ́kún jayé ni now. Èmi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. I'm not doing it again. Ah, Bádéjọ̀wọ́ náà wò now. Kí láǹfààní òṣà téèyàn ṣe tọ́mọ ò lè báyọ̀ ṣe?
Oh, sweetheart, bẹ́ẹ̀ kò mọ̀ pé èmi náà mo ní conscience tó dẹ̀ ń worry mi lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Inú mi ò dùn, but màá kàn bẹ́ẹ̀ ni, jẹ́ ká tẹ̀lé for the last time. Òun náà lè yẹ kó yé mi pé òun náà ready láti back out, but ká jọ ṣe lé.
Bádéjọ, tó bá wo ẹlẹ́dàá Dolly, kó back out. Tó bá dẹ̀ wo ẹlẹ́dàá ẹ̀, kó má back out. Èmi tó ń wo yìí, ó mọ̀ mí o, nǹkan tí n bá fẹ́ ṣe mo fẹ́ ṣe, but this one I don't wanna do it. Mi ò tẹ̀lé yín lọ rob. Wọ́n máa lọ tiẹ̀, màmá fàdúrà sí ẹ.
Guys, ah, ọba Àjàyà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà. Tá bá wá dúpẹ́ lọ́wọ́ Elédùà tán, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba Àjàyà. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó ló jẹ́ kí operation ta lọ yìí wà successful.
Aláya, kí ló ṣẹlẹ̀? Jókòó.
Ọba, jókòó.
Mo wà okay báyìí. Ẹ máa bọ́rọ̀ yìí lọ.
No, you cannot be okay. Sit.
I said I'm okay.
Oh, okay. Guys, kò sí nǹkan kan tá à ń ṣe lẹ́yìn ká celebrate ara wa, ká dẹ̀ pín nǹkan tó wà ń bí dàbà ń dàbà. Ẹ pín owó yìí. Dọ́là sàṣì 50-50 lọ.
Ẹ tí mo bá gbọ́ yín yé aláì, nǹkan tí ẹ̀ ń try láti sọ náà ni pé kí n ṣe owó yẹn ní 50-50 àwa mẹ́rẹ̀ẹ̀rin.
Dàbà ń dàbà náà ni.
Ẹ confam, kò sí wèrè.
Please hold on. Hold on. Dọ́là pọ̀.
Yep.
Dollar. Left. Yeah. Ẹ ṣé gan, mo dúpẹ́. Owó yìí, ẹ má bọ́dá láti fẹ́ mi o. Ẹ lè pín sọ́nà mẹ́ta, kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ mú. Good day.
Ah! Wá, kí ló ṣẹlẹ̀?
Aláyé, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Guys, ẹ ṣe má yọra yín lẹ́nu. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ̀ kò tó nǹkan tó yẹ ká máa yàdá sí. Ẹ má yọra yín lẹ́nu.
Irọ́, ó yẹ ká yàdá sílé náà. Àjọ lọ, àjọ dé, àṣìṣe lọ ní gbogbo adé dé. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drop gbogbo ẹ̀mú kan wò pé kí ló ṣẹlẹ̀. Ó dẹ̀ lọ́ lòun òṣìṣẹ́ mọ́. Ah, ó yẹ ká mọ̀ náà, kí ni reason?
Èmi fẹ́ máa lówó sí o. Mo dẹ̀ believe pé wọ́n náà fẹ́ lówó sí. Ìwọ fẹ́ lówó sí.
Sure.
Kí ló wá kú?
But tí ò bá nídìí obìnrin jẹ́ kú mọ́lú.
One spanner lost, life goes on. Ah! Ẹ pín owó yìí.
Ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Ẹ jẹ́ àṣẹ.
Ọ̀rọ̀ yẹn nìyẹn o, Ọlọ́run.
Wọ́n gbogbo eléyìí ń sìn ṣòye ẹ̀ ń sìn tá à ń celebrate lé lórí ní station ń sìn, ara àwọn nǹkan tá a sọ ń gbà ẹ̀ ni tí gbogbo àjọ mú wá gẹ́gẹ́ bí idea tá a dẹ̀ deliberate lé lórí. Bẹ́ẹ̀ ni tá a jọ mú wá bí idea tá a deliberate lé lórí wípé ká prevent crime. Tí ò bá jẹ́ yẹn ń sìn ni wàhálà làbá kóra wá sí. You see?
Ọ̀gá,
Inú gbogbo wa ń dùn ń sìn àbúkọ́ ni.
Ọ̀gá, mo fẹ́ correct yín díẹ̀ bí kan. Èyí tí ẹ̀yin mú wá gẹ́gẹ́ bí àbá táwa tẹ̀lé tó wá ń wúlò.
Àbá tí mo mú wá tẹ́ ẹ gbà wọlé, nítorí tẹ́ ẹ bá gbà wọlé kò sí nǹkan tá a fẹ́ ṣe, so gbogbo wa náà lájọ mú wá ẹ̀.
Ok, ó ṣe dàbẹ́ yẹn.
Ó fún àwọn aráàlú láǹfààní, you see, tó bá rí nǹkan wọ́n á tètè sọ fún wa. Like tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a ò ní mú anything, wọn ò mú nọ́mbà anybody, wọn ò mú nọ́mbà DPO.
That's bad.
Wọn ò mú nọ́mbà tiwa. Báwo ló ṣe fẹ́ sọ fún wa wípé problem ṣẹlẹ̀ àti wá débẹ̀ tán kan tó mọ̀ àti jẹ́ kí nọ́mbà wa wá ń tán sí i tó ti ẹ̀ ń sìn now?
I give it to you.
Tẹ́lẹ̀ tí ń bá ṣẹlẹ̀ ń sìn kọ́ tiẹ̀ rí èèyàn kan tó lọ fírí, wọ́n á ti tètè kọ́ wa, á ti tètè débẹ̀, á interrogate ẹni yẹn, kí ló ń ṣẹlẹ̀, kí ló dé?
See something.
Ah, mo kàn wá wòyàn ni o, ó wá wòyàn, a suspect àdẹ́mú òun ló fa gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yín sìn.
I give it to you.
Ṣọ́nsà fìyẹ́lẹ̀ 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 ọ̀rẹ́, wo bí iṣẹ́ wà lọ́wọ́ wa o.
I know.
Iṣẹ́ wà lọ́wọ́ wa, possibility wà ká travel, so mi rẹ̀ tí mọye ọ̀sẹ̀ tá a máa ní látọ̀gá máa ní ká lò.
Ẹ rà mà.
Torí ní ìta àròjù yín lẹ̀ yìí àfẹ́ bẹ́ẹ̀, inú wa ń dùn ún. A dẹ̀ dúpẹ́ fọlọ́run wípé crime rate tiẹ̀ ti wá reduce drastically pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Well done, guys.
Ọ̀gá ni.
Ara àwọn aráàlú nìyẹn.
Àwa nìyẹn o.
Ó rojú mi lẹ́nu fún ọgbà díẹ̀ mo ìwà lé báyìí.
I know, yeah, that's him, that's him. A dúpẹ́ fọlọ́run, ẹ kú iṣẹ́ náà.
Okay dear.
Well, ẹ jẹun náà, oúnjẹ yín ti ready.
No, for now èmi mo ìbísí pẹ̀lú nǹkan tí mo ṣe, but wọ́n lè lọ jẹun.
After you, sir.
No, as àlèmí ìbísí sìn lọ jẹun sẹ́ẹ̀.
Okay, anytime tẹ́ bá ti ṣe tán, the table is served, okay?
Yes dear.
It's okay, whichever way, I understand.
All right, ma.
Okay, wait.
Ẹ má bínú o.
No, it's okay.
Protocol ni.
I know.
Ẹ rà mà.
Woman yìí ó ṣàfi ọgbọ́n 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 fẹ́ fi mọ nǹkan tá à ń sọ àbúrì.
Ẹ ṣí sir. Ọ̀rọ̀ ẹni bí òkè wọnú kọ́rọ̀ mi wọ̀, ẹ jẹ́ á lọ jẹun.
No, mo ti fún ìwọ pé ìwọ lè lọ jẹun, ó lè lọ jẹun.
After you, sir. Sorry, sir.
Mo ti ní kó lọ jẹun.
I'm sorry, sir.
Mi ò jẹun náà.
Sure, sir.
Kò sí wàhálà, ṣé bí ìyàwó mi ló dáná? Èmi tí mo dẹ̀ jọ ọkọ mo ní mo ìbísí pẹ̀lú iṣẹ́ táwa méjèèjì jọ ń ṣe.
Ebi ò tiẹ̀ pa mí mọ́, ọ̀gá.
Ah, oh, better.
Ẹ jẹ́ á lọ jẹun.
O sure? Mi ò rí mail tó send sí mi.
Nurse! Nurse!
Sorry, dear.
Nurse!
Sorry, dear. Sorry, dear.
Ah!
Sorry, babe. Sorry.
Oh my!
Sorry, babe. Sorry.
Oh! Which way? Which way? Ah! Oh! My back! Oh my God! Ah! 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 Oh! Ah. Okay. Oh, my back! My back!
Ṣé dókítà wà lára dàbí? Dókítà yìí. Dókítà dà. Ó yà. Ìyá ẹ̀ ti bímọ, mo ti pè é pè é pè é. Ṣé bí station ló wà bí? Ẹ máì tí loud ẹ, máì loud ẹ rárá.
Jẹ́ kí n yanjú gbogbo nǹkan tó wà níbí tán. Jẹ́ kí n yanjú gbogbo nǹkan tó wà níbí, màá ẹ máa wá station náà ni, màá wá station náà ni. Ok dẹ̀, màá kọ́ ẹ̀jọ̀.
Congratulations, sir.
Báwo ni?
Yes, sir. Yes, sir.
Ibi ọmọ àbí?
Yeah.
Ẹ mo ti ń expect ẹ látẹ̀kọ̀. Ẹ sọ pé dókítà ti jáde nsìn. Jẹ́ kí èmi náà sáré jáde. Tí dókítà bá ti dé, ẹ sọ pé kí wọ́n dúró dè mí.
All right.
Kò ṣe máa dá sí àfún gbogbo yín o. Ẹwọ ẹrẹ́rìí sí mi, ẹrẹ́rìí sí mi, tó ti yé yín, ọlọ́pàá tó lawọ́ lè mi tí bá padà dé, máa dá sí àfún yín, ṣé ti yé yín? Ok, mo bọ̀ ọ̀sìn. Ẹ bá mi sọ fún dókítà pé kí wọ́n dúró dè mí. Ọ̀rẹ́ mi ò kí mi. Ọlọ́run á yanjú tiẹ̀ o.
Mo ṣáfà.
Níbo? Àwọn Gẹ̀ẹ́sì ti operate. Níbo ló ti operate? Níbo? Junction Olúwaṣeun. Ṣé ibẹ̀ náà wà ń sìn? Báwo lè ń ṣe mọ̀? Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ó yá, kó àwọn guys ẹ̀. Ẹ máa nìṣó níwájú secretariat, máa bá yín bẹ̀ sìnsìnsìnsìn. Ṣùgbọ́n máa bá yín bẹ̀ sí yín.
Gbọ́wọ́ yẹn jáde. Gbójú sókè kan kú ọ̀fẹ́
Ojú ẹ̀ bolẹ̀. Wọ́n dẹ́mọ́ kó bá lọ lọ́là. Kí ló ṣẹlẹ̀? Ọjọ́ ìyá wọn ẹ pa anybody jẹ́mọ̀ ẹ dẹ́mọ́ kẹ́ kú.
Your game is over! Come out! Hands up and drop your weapons!
Fẹ́nu sọ òun ẹ̀dẹ̀ ọmọ kẹ́ kú, kí ló ń ṣe yìí?
Drop your weapons!
Ó dà mí ò drop ẹ̀.
Drop it!
Tó bá fọ́ máa yín ẹ bí wèrè.
Drop it! You know what? Drop it! Drop the weapons! Drop it! Drop it! Drop it!
For sure. Call the office. Medics. Right away! Call the office right away. Medics, please.
Ọ̀gá, ẹ mọ nǹkan tó ṣì ń ṣe mí kàyéfì. Láti ìgbà tá ti ń ṣe operation, tá ti ń attack àwọn boys ìjayà yìí, ìbọn ò ràn wọ́n rí. Mi ì rírú ẹ̀ rí. As a matter of fact, tẹ́yìn gan ò bá gbàgbé, láti ìgbà tẹ́ ti join wa, a ti ṣe one or two operations tó dẹ̀ yẹ pé a ti kọjú àwọn guys yìí. Bá dẹ̀ ṣe ń yìnbọn fún wọn, ìbọn ò ràn wọ́n. So nǹkan tí mo wá observe ni pé the last operation ta ṣe, ta attack àwọn guys yìí, your first shot, bọ́ọ̀ yẹn dẹ̀ jábọ́. Ẹ má jẹ́ n parọ́ fún yín sà, mi ìmùgbà tí mo dórí bọ́ mi kọlẹ̀, in the sense that mo wà sure. Mo wá wò báyìí pé, ah, ọ̀gá dẹ̀ máa ń jẹ́ kó yé mi pé àwọn like mi, wọ́n mọ̀ pé mo lóyà pẹ̀lú àwọn, pẹ̀lú bí mi náà ṣe finú tọ́ yín. Wá wò pé orò tá à ń ṣe tá à ń lọ́mọdé sẹ́yìn, ìjọ ta bá kú tán, ọmọ ta ló fẹ́ kọ̀tínẹ̀? So mo ṣe wò pé.
Òwe tó fi gbẹ̀yìn ẹ̀, ó ní mo fẹ́ kó kó jẹ.
Sorry, sir.
Ẹni bá ro kúrò mí kó máa nìṣó lọ́rùn. Ọwọ́ ni labalábá fi ń járe wọgbó.
Ẹ jẹ́ nǹkan yẹn lẹ̀ bóyá lára àwọn kan tẹ́ ń lónìí.
Bí dàdàbìrì bá lugi àfẹ́ kò ní.
Ok.
Tí bí bá ń bọ̀ wájú kò ní kan ẹ̀mí.
Ẹ̀mí ń kọ́ sà.
Tí bí bá ń bọ̀ lẹ́yìn, ó máa máa sá lọ fún mi ni.
Papọ̀.
Hello.
Sá.
Tó fẹ́ gbọ́ mi? Fúnṣọ́.
Sá.
Ah, ẹni ò gbọ́n làwẹ̀ ń gbò.
Ṣáwọn mi ò máa gbọ́n bẹ́ẹ̀ yẹn.
Ìdí iṣẹ́ tá a wà yìí, téèyàn bá dúró tẹtẹrẹ díẹ̀, ẹbọra bọ́ láṣọ. Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá mi o.
Anyway, ìbọn lè má máa ràn wọ́n tẹ́lẹ̀. Ọwọ́ wa lè má kà wọ́n tẹ́lẹ̀. Ẹrú tá a bá fẹ́ tà à ń bọ̀ ni. Ẹni bá máa mọ̀bọ̀ ó ṣe bí ọ̀bọ ni.
Ẹ sà.
Ọwọ́ mi ò ní kàn wọ́n kẹ́. Mo ti sọ pé tí ọwọ́ mi ò bá bá wọn, kí Ọlọ́run gba ẹ̀mí mi. Mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Wow.
Ah, wo Fúnṣọ́, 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 já filẹ̀ bẹ́ẹ̀.
Sá.
Ohun tí mo lò, gbogbo ohun tí mo lò, ọ̀nà tí mo gbà, ìwọ fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Kò yẹ wo, kò sí ohun tó máa ṣe ẹ́.
Ah.
Kò sí ohun tó máa tí n bá ti ń lọ wájú, ìwọ máa tẹ̀lé mi lẹ́yìn.
Eh. Eh.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe rí.
Ah, ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣe ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tí mò ń try láti wá sọ ni pé àṣírí yẹn, ẹ pé kẹ́ fi hàn èmi, ẹ mọ̀ pé mi ni 2IC yín ti máa ń tẹ̀lé yín lọ gbogbo ẹ̀, so that ẹ fortify mi. As a matter of fact, kò sí bẹ́ẹ̀ ṣe ń kọjú wọn yẹn, tẹ́ ń defeat wọn yẹn, a máa jẹ́ the same thing. Mo ṣe ní pé kẹ́ ẹ wí, kò sẹ́ni tó máa mọ̀ àárín mi àti ẹnu mi bò.
Bíbélì ni bí ìwọ bá ní ìgbàgbọ́ bí hóró mustadi, ó ní wàá pàṣẹ fún òkè.
Ah,
Kódà igi àràbà tó tóbi ńlá tí díẹ̀ ti ṣe fẹ̀ǹfẹ̀, ó lè pàṣẹ fún pé kó wú tìdítìdí, á dẹ̀ wú báwòrì sí i.
Bíbélì.
Wọ́n Bíbélì mi ni mo gbójúlé, Jésù Kristi ń bẹ nínú mi, kò sí ẹnikẹ́ni tó lè dojú ìjà kọ mi. Mo ti sọ, mo ní tí ọwọ́ mi ò bá ti àwọn pípù yìí, mo ní kí Ọlọ́run gba ẹ̀mí mi.
Bẹ́ẹ̀ni, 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 sọ̀sà,
I said it, mo lè sọ ní ojú yín, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, ẹni bá ro kúrò mi, ó máa ń nìṣó lọ́rùn ni.
bẹ́ẹ̀ni.
Àkẹlẹ́gúdú ò ní fojú ọmọ ẹ, kò ní fojú ike wókè.
Ah, ọ̀gá.
Ẹ irin la fi ń wogi, igi la fi ń wogi. Wọ́n Fúnṣọ́, ó ti yé ẹ, ó ti yé ẹ.
Sọ̀sà, ah, gidi gan. Ẹ ọ̀gá, mo ti gbọ́ gbogbo àwọn permutations yẹn àti combinations yẹn. Èwo gangan ni, ṣé ti Jésù yẹn ni màá lò ní àbí èwo ń bẹ̀?
Wo Jésù Kristi ń bẹ lẹ́yìn mi, kò dẹ̀ ní yí padà láéláé.
All right, sir.
Okay.
Permission to return to place.
Okay, no problem.
Well, sir.
Màá pè é very soon láti mọ bá ṣe fẹ́.
Yes, sir.
Kọ́ládé.
Sir.
Fúnṣọ́. Ah, mo ní láti appreciate yín gan
Thank you, sir.
for the job well done.
Ṣé sir.
Ah, ó yà mí lẹ́nu o bí ẹ lè ṣe eléyìí fún ilé iṣẹ́ yìí. Ah, in fact, ẹ ṣiṣẹ́ gan ni. Torí wípé for a very long time láti ń wá ọ̀nà láti ṣe ń tẹ́ ẹ ṣe yìí tí ò bọ́ sí. Mo ní láti dúpẹ́ lọ́wọ́ yín o, especially Kọ́ládé.
Thank you, sir.
You did a fantastic job.
Thank you, sir. Very wonderful job. Thank you, sir. Ó jẹ́ kí n realize wípé the type of police tá a ṣe ní these days, they could be able to at least meet up to our expectations.
Oh, thank you so much, sir.
Ilé iṣẹ́ ìkí wọ́n lù ẹ́ lẹ́gbẹ̀ẹ́ ẹnu. Bákan náà, the commissioner of police for this state, even the IG, wọ́n ti ṣètò láti mọ ọ̀nà tí wọ́n á gbà láti appreciate it. Most importantly, letter promotion ẹ̀ ti dé.
Oh, thank you, sir.
So, lágbára Ọlọ́run, in no time, your promotion letter will be handed over to you.
Thank you so much, sir. Thank you, sir.
Ṣùgbọ́n kinní kan yà mí lẹ́nu.
Okay, sir.
Gbogbo ọgbọ́n láti dá láti rí i pé a mú àwọn ọ̀daràn yìí. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu wò wọ́n. Wọ́n ní shot kan péré ló fún ọ̀daràn yẹn tó dẹ̀ lọlẹ̀.
Exactly.
You are so wonderful. Dúró náà, jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀, Kọ́ládé, ọgbọ́n wo gangan ló dá sí?
Ẹ sà, ṣe rí ìgbẹ́kẹ̀lé nínú Jésù Kristi Olúwa wa kò kí ń jẹ́ kí ajogun òfò. Òun ni ọba tó pọ̀ nípa àti agbára tí ó sì máa ń gbéni lékè gbogbo ogun tí èèyàn bá dojúkọ láyé. Jésù Kristi òun ló gba ọwọ́ mi yìnbọn sà. Bẹ́ẹ̀ ni, Jésù ló yìnbọn látọwọ́ mi tó fi ṣẹlẹ̀. Ohun tí mo lè sọ nìyẹn sà.
Ọ̀gá, nǹkan tí à ń try láti sọ ni wípé kí ni nǹkan pàtó tẹ́ ṣe gangan tẹ́ fi lè at least.
Fúnṣọ́, ṣé o observe pé tí ń dùn mí ni?
Sá. Ah, sir.
Bọ̀ tó ti béèrè question lọ́wọ́ mi tẹ́lẹ̀, mo dẹ̀ ti dẹ́ ẹ lóhùn pé ọwọ́ ni labalábá máa fi járí wọgbó. Ẹni bá ro kúrò mi máa ń nìṣó lọ́rùn ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, má gbẹ̀yìn má gbẹ̀yìn, ó ní àgbà elédì, ó ní ó ń ké. Bẹ́ẹ̀ ni, ọmọlé ni mí, ọmọ gbà ni mí, wọn ò ní kọ ohùn mi. Bẹ́ẹ̀ ni sá, Jésù Kristi ti Násárẹ́tì tí a gbàgbọ́ tí kò sì yí padà, òun ló gbọ́wọ́ mi yìnbọn sá. Ẹ jẹ́ kí n kúkú sọ pé ìbọn Jésù ni mo yìn.
Ṣé pé Jésù ló ṣe?
Bẹ́ẹ̀ ni, nítorí pé ọwọ́ ni labalábá fi ń járí wọgbó sà. Ẹni bá ro ibi rò mí, igbó ni rere sà. Bẹ́ẹ̀ ni, ó di igbó rere sà. Yes, sir.
Ọ̀rọ̀ yìí ti wá yé mi.
Bẹ́ẹ̀ ni sà.
Jésù ló gbójúlé.
Jésù ni sà, Jésù ni ó ní mo lè fẹ̀yìntì, kò dẹ̀ ní dà mí sà ní gbogbo ìgbà.
Kọ́ládé.
Sà.
Jésù ẹ̀ tó wá gbójúlé yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Kò ní fi ẹ́ sílẹ̀. And you, Fúnṣọ́.
Sá.
Lágbára Ọlọ́run, mo assure ẹ wípé tiẹ̀ náà ò ní pẹ́ dé.
Èwo ni ẹ sà?
But ẹ jẹ́ ká múra síṣẹ́ so that gbogbo tá à ń retí kò lè tẹ̀ wá lọ́wọ́.
Thank you so much, sir. Ẹ̀rù ti bẹ̀rù kò bóyá ló máa lead àwọn guys lọ sí operation. Ṣé yẹn ló bẹ̀ lẹ́rù?
Èmi àpé mi ò ní tẹ́lẹ̀ yẹn.
Thank you so much, sir.
Yes, You are permitted to leave.
Thank you, sir. Yes, sir. Thank you, sir. Thank you, sir.
Thank you.
Damn.
Gbọ́ ìpara ìdànù ṣá.
Ìgbà tó ń guys ìpara wọn ṣá. Ah! No!
Dọ́lápọ̀, no. No, no, no.
Mo dé sọ fún àwọn guys yìí o. Mo ní kó slow down. Ọmọ wọn ò ní gbọ́. What? So Dọ́lápọ̀ ti lọ. Dollar, ruthless. Just like that.
Dọ́lápọ̀ para ìdànù.
Ah!
Ó kàn fi tiẹ̀, ó fi tiẹ̀ kó bá láì fún mi ni.
Ah!
Aládé.
Wàhálà bíi ti bá wọ ọkọ mi.
Ah, sweetheart, ṣé ìwọ mọ̀ pé ikú tó pa ojú gbà ẹ́ ni òwe ló pa fún ni?
Tí wàá ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, àwọn boys wọ́n ti gbójú lóògùn jù. Tó bá sọ lè oògùn, ìwọ náà oògùn, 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 oògùn. Nǹkan tó lè yé wọn ni pé oògùn ló ní ọjọ́ kan ìpọ́jú.
Baby.
Ewé máa ń sunkún náà.
In fact, èmi gan ṣe mọ̀ pé orí ẹni báyìí ó ló ní ọjọ́ gbogbo. Orí ẹni ló lọ́jọ́ gbogbo, mo dáràn. Aládé. Dọ́lápọ̀ kó bá mi.
Báwo náà? Kó bá ibi tí báwo? Ó ṣàtẹ̀lé wọn lọ sí operation. So wọn ò lè wá mú ẹ for anything now.
Àbí kì í ṣe pé bí àwọn ọmọdé station pé bí àwọn kan or something, ojú ẹsẹ̀ náà ti pa wọ́n.
Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó yé ẹ dáadáa. Tó bá ní èèyàn mọ̀ yẹn jù yẹn lọ, mọ̀ mi dáadáa. Kí la tún wá nídìí iṣẹ́ tí Ọlọ́run ṣe fún wa? Ó ti kọ́lé, ó ti ra mọ́tò, ó ní àìmọye properties lóríṣiríṣi. Ó ṣe wá jẹ́ pé bank tó fẹ́ ká lọ rob ló ti fẹ́ jẹyàn? Dá mi lóhùn.
Bàdéjọ, owó kì í tó lówó. Ọ̀tẹ́dọ́lá ṣì fẹ́ lówó sí i, Dangote ṣì ń gbìyànjú àti lówó sí i, ẹni tí Musiliu Akínsànyà ó sì ń gbìyànjú àti lówó sí i. Bàdéjọ, èmi Dọ́lápọ̀, jẹ́ káwa náà gbìyànjú láti lówó sí i.
Èmi náà disagree pẹ̀lú ẹ, because gbogbo àwọn tó dárúkọ ẹ pátápátá, má gbàgbé pé wọn kì í ṣọlẹ̀ o. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ gidi ni o.
Ṣé wọ́n gbàgbé pé ìpìlẹ̀ ọlá ti wà, iṣẹ́ ò lè jíjà àdé láti jà débi pàtí máa fi sóríire ni. Àyùn lọ, àyùn bọ̀, báyìí lọ́wọ́ yẹnu. Fírí báyìí ládìyẹ tó kó èsì mọ́ bọ̀, àwa ó máa lọ ní ọwọ́ ò ní tó wà.
Mo gbé. Mo gbé.
Dolly. Dolly.
Kí ni kí n ṣe báyìí?
Ruthless.
Kí ni kí n ṣe báyìí, mẹ́jọ? Kí ni kí n ṣe báyìí? Bọ̀bọ́ èkó bá mi. Kí ni kí n ṣe báyìí? Bó ni kí n ti bẹ̀rẹ̀?
Ah! Mo ṣe gbá ń sìn wípé ẹni tó bá pààyàn pẹ̀lú ìbọn, dájúdájú ìbọn ló máa fi ponítọ̀.
My dear, kí ló tún sọ báyìí? Kí ló tún máa sọ ètò sọ yìí náà? Ẹ tó jẹ bóyá tí mo ti pa pẹ̀lú bọ̀, ṣé kò fi bọ́ pa mí ní?
Èmi náà pààyàn, wọn ò ní fìbọn pa wá. Wọn ò ní fìbọn pa wá, èmi náà pààyàn.
Lọ́lápọ̀, èyí ò dà tọ́. Ó kó bá mi, mi mọ́ bí tí. Kí ni mo fẹ́ ṣe? Dọ́lápọ̀ ti kú.
Dolly, ruthless.
Dọ́lápọ̀ jọ, Dọ́lápọ̀ jọ, Bádéjọ, Dọ́lápọ̀ jọ, mọ́nìkọ́ jọ, Dọ́lápọ̀ jọ, èmi máa bá ẹ, èmi. Kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún?
Bádéjọ.
Yé! Dọ́lápọ̀ jọ, jọ mo fọlọ́ bẹ ni, jọ, Dọ́lápọ̀.
Orò polisi.
Jọ, jọ, jọ.
Ẹgbẹ̀rún Samuel ò ní sámọ́lọ́ lọ́wọ́.
Jọ, mo fọlọ́ bẹ ni, mo fọlọ́ bẹ jọ.
Àjọ púpọ̀ ni.
Bàjẹ́ ẹ wọ́n wá yẹ jọ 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 má pa mí, jọ má pa mí, má pa mí, má pa mí.
Bádéjọ, Bádéjọ.
Baby.
Òun pariwo Dọ́lápọ̀, Dọ́lápọ̀.
Sweetheart, ilé ni mo wà.
Ilé ló wà.
Oh my God, Ọlọ́run ṣàánú mi.
Kí ló ṣẹlẹ̀? Dọ́lápọ̀ ti kú náà.
Dọ́lápọ̀ ti kú, I know. Ṣe ló ń fìbọn lé mi kiri? Ó ṣà ń lé mi kiri, mo dẹ̀ ń sáré, mo ń sáré lójú àlá yẹn. Ó dẹ̀ gbé wẹ̀yìn sí mi lórí báyìí, ó fẹ́ pa mí. Yes, ó fẹ́ pa mí.
Ah, Ọlọ́run jẹ́ àárẹ̀. Pa ibi tí báwo?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ìpàdé ẹni tó ti kú àti ẹni tó wà láyé?
Mi mọ̀.
Tó náà, Bádéjọ. Ṣé kìí ṣe pé ìwọ àti Dọ́lápọ̀ ń múlẹ̀ kó tó kú?
Dọ́lápọ̀? Èmi àti ẹ̀ múlẹ̀?
Bó ṣe ń yọ sí ẹni náà.
Ó mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ. Yàtọ̀ fún àwọn àjò pẹ́pẹ́pẹ́ tá a jọ ń ṣe tá a fi ń protect ara wa. Àmúlẹ̀.
O sure?
Àtọ̀.
Anyway, ó túmọ̀ sí pé ìwọ náà ní jókòó lásán. Ó láti lọ wádìí o. Wáyé tó ṣe ń yọ sí ẹ lójú oorun pẹ̀lú ìbọn.
Àbí kí la gbé kí la jù? Wọ́n dẹ̀ ní kó dáa kí òkú máa léèyàn lójú oorun.
Kódà.
Èmi mọ̀ pé àní láburú lágbára Ọlọ́run.
Kí ni mo lè ṣe fún Dọlápọ̀? Ẹ kí ni mo lè ṣe fún?
Kò sí. Lóòótọ́ ẹjọ́ nífẹ̀ẹ́ ara yín kó tó ṣaláìsí, bó tí kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run máa ṣàánú mi o. Ah, mi ò pé mi lè sùn mọ́. Oorun yẹn ò lè wá.
Oorun ò lè wá. Ṣé ká gbàdúrà?
Àgàrà ńlá, àgàrà ńlá, oníṣẹ́ ọ̀dájú, oníṣẹ́ ọ̀dájú, ẹwùrú jẹjẹ, ẹrù jẹjẹ, oníṣẹ́ ìbọn, oníṣẹ́ ìbọn, ẹ̀yin aṣọ o, oṣó ilé o, oṣó òde, àjẹ́ ilé o, àjẹ́ òde, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ẹnu ọ̀sọ̀rọ̀ lòjọ́ tí yọ, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ibikíbi ilẹ̀ ewu wọ̀, ẹ̀ta kankan ẹgbẹ́ wa, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, ẹgbẹ́ súnmọ́ tòsí, ẹgbẹ́ súnmọ́ tòsí. N tẹ́ fẹ́ jẹ́ ilé wọ̀ o.
Èèwọ̀, èèwọ̀.
Ó lé wọ̀.
Kí lè wọ̀ ẹ̀ sọ?
Ẹnìkan sọ ló sì lè bèèwọ̀ náà jẹ́. Nítorí wípé ikú yín ẹyọ kan ni.
Ikú wa jọ kú.
Ẹ̀ẹ̀kan ni. Torí nǹkan ẹyọ kan lẹ́yìn méjèèjì lè fẹ́ jẹ. Tẹ́ ẹ bá sì ti jẹ tán, ẹnikẹ́ni láyé yìí ni mò ń sọ fún yín, ẹnikẹ́ni gbogbo ayé yìí mò ń sọ fún yín kò lè rásìírí rẹ̀. Àyàfi ẹni tó bá ń pè lóbi tí ń rí bí ọmọ lọ́wọ́ nìkan ló lè rásìírí rẹ̀. Ẹni tó bá rí bí ọmọ mọ́lẹ̀ lóòjọ́ tó bá dojú ìbọn kọ yín yóò gbẹ̀mí o.
Ìyẹn ò tẹ̀lé wáyé.
Lè wáyé sàn bọ̀ tó bá láṣìírí ẹ̀ nǹkan kí ló lè ṣẹlẹ̀?
Ṣé ẹ rántí pé bí ọmọ kan sọ lẹ́yìn méjèèjì jọ pín jẹ́? Ẹ̀mí yín ti ró sórí ẹyọ kan wà yìí. Tó bá ti gbẹ̀mí ẹnìkan nu yín tẹ́ ẹ̀ bá rẹ̀mí onítọ̀hún gbà kíjọ́ méje ó tó tó tíjọ́ méje bá ré kọjá párá ẹnìkejì ń tẹ̀lé lọ́rùn yóò fẹsẹ̀ rìn lọ́rùn ni o. Ẹ tẹ́wọ́, ẹ ti ṣe tán.
Bádéjọ, wọ́n ní sáà ti ṣe tán.
Ẹ mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ní ó yà ó yà rà.
Ẹ tẹ́wọ́.
Méjèèjì náà.
Ẹ tẹ́. Ọwọ́ kan lẹ́ẹ̀ fi gbé, ọwọ́ kan lẹ́ẹ̀ fi jẹ. Ẹ tẹ́wọ́. Ó sọ lójú rin. Ẹ máa gbé bọ̀, ẹ bá ń gbá sìjẹ náà wá, ẹ gbé wá kíá kíá. Ẹ káre, ẹ káre, ẹ má jẹ́ bọ́. Tó o bá jábọ́ ó léwu o. Ìwọ fi sóun lẹ́nu, ẹ nura yín jẹ ni. Ìwọ fi sóun lẹ́nu, òun náà fi sí ọ lẹ́nu, ẹ máa nura yín. Ó yẹ máa jẹ. Ọ̀pá ńlá ti béjò látàrí afàyàfà ti wọ́wọ́ gbó lọ. Ṣé o mọ bí ọ̀rọ̀ ti ṣe?
Kò yé mi, kò yé mi rárá rárá.
Ẹni tó gbẹ̀mí ọ̀rẹ́ rẹ̀, ìjọ tí ń rí bí ọmọ mọ́lẹ̀, ìjọ náà ní ẹ̀kọ́ rẹ̀.
Mo ṣáfà.
Níbo? Àwọn gẹ́ẹ̀sẹ̀ ti operate. Níbo ló ti operate? Níbo? Junction Olúwaṣeun. Ṣé ibẹ̀ náà wà ń sìn? Báwo lẹ́yìn ṣe mọ̀? Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ó yá kó àwọn guys ẹ̀. Ẹ máa nìṣó níwájú secretariat, máa bá yín bẹ̀ sìnsìnsìnsìn. Ṣùgbọ́n máa bá yín bẹ̀ sí yín.
Tó o mọ̀ pé ibi ẹ̀yin ó ti dèèwọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àfi kẹ́ ẹgbẹ̀mí o.
Ah gbé bàbá, ìṣòro tó wá wà bẹ́ẹ̀ ni pé ẹ tẹ́ lọ pórí bí ọmọ wọn lẹ̀ yìí, ọlọ́pàá ni olópọ̀ rẹ̀ mi. Ẹ báwo mo ṣe wá fẹ́ fèsì ọlọ́pàá bí gbàtà já wọlé ẹkùn ni.
Kójọ́ ọmọ ọba, kójọ́ ọmọ ààrẹ ìlú, pẹ́sidẹ́ǹtì, kójọ́ ní àfi kó gbẹ̀mí ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ̀mí rẹ̀ ò dé.
Mo gbé bàbá, bàbá mo gbé.
Èé ṣe.
Gbogbo tá à ń sọ yẹn náà kò pẹ́ mọ́ mi.
Ìjọ 7 ò gbọ́dọ̀ kanlẹ̀ dò, tó bá kanlẹ̀ dò so mọ̀ pé lẹ́nu lọ́jọ́ kẹjọ nu.
Bàbá, ó mà ti péjọ 3 lẹ́ni.
Ìjọ 4 péré ló kù fún ọ tó fi wá sírí yìí.
Mo gbé.
Tó bá rí láàrin ìjọ 7 tẹ́mi rẹ̀ ò bá tọwọ́ rẹ̀ bọ́, afẹ́fẹ́ ti gbé ọgbọ̀nà ọ̀run lọ́tàrà.
Mo gbé. Àbá, ẹjọ ẹ jẹ́ àwa ọgbọ́n mi dà.
Ìwọ náà ṣe.
Sá.
Ó ní kí n jọ, ìwọ náà ṣe.
Ẹjọ, ẹjọ sá.
Awíkó tó dání àgbà àjàkadì, mo ti wí fún yín tẹ́lẹ̀, mo wí fún yín tẹ́lẹ̀, ó yá àgbọ̀n ṣẹ̀ṣẹ̀ kò rí pé mi rẹ̀ ọwọ́ rẹ̀ ló bọ́ sí, àìjẹ́ bẹ́ẹ̀ ọ̀run làlà.
Tèmi bá mi báyìí, bàbá. Ah, mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Ibi okùn ẹ̀mí rẹ̀ wà nù lọ rèé só.
Ah, mo gbé.
Rí pé mi rẹ̀ tọwọ́ rẹ̀ bọ́, tẹ́mi rẹ̀ ọ̀bá tọwọ́ rẹ̀ bọ́, tíjọ́ 7 bá rẹ̀ kété, wọ́n lọ pàdé kejì rẹ̀ lókè lọ́hùn.
Tèmi bá mi, bàbá.
Bàdéjọ, Bàdéjọ, àfìgbà tó kó bá mi. Mo dé ń béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní ṣe ìwọ àti Dọ́lápọ̀, mo ní ṣe é múlẹ̀? Ó ní rárá. Jọ, èyí tẹ́ ṣe yìí, ṣé kò ju pọ̀ múlẹ̀ lọ ni? How could you? Ó ṣàdúró nǹkan tó tó yẹn, ó fi tó èmi ìyàwó ẹ̀ létí. Ah, ṣé o fẹ́ sọ mí dòpọ̀ ọ̀sán gangan ni? Ó tọ́ ń sìn. Òní bàbá sọ wípé ó ní just 7 days láti gbélé ayé. Ọjọ́ kẹta la wà nú ẹ̀ yìí o, tó túmọ̀ sí pé ó ní 4 days péré. Ó ní sìn ọjọ́ kan rẹpẹtẹ. Bàbá dẹ̀ sọ wípé o gbọ́dọ̀ pa bọ̀bọ̀ tó pa Dọ́lì tí o bá fẹ́ gbélé ayé, pé tó o bá rí pa mi ní sọ ìdíkejì ẹ o, mi ò ní sọ rárá. So you have to do something.
Baby, bó ṣe fault mi náà. Ok, ká tẹ̀ rí lóòótọ́ mo farapamọ́ fún ẹ. Kí ló bàjẹ́ nínú pé ká wo nǹkan tá a lè ṣe láti fi lè protect ara wa?
Bóyá kò sọ fún mi.
Èmi ló ń gbà pé mo ṣe mistake. Torí ẹ̀ mo ṣe insist pé Dọ́lápọ̀ gbọ́dọ̀ fi iṣẹ́ yẹn lẹ̀. Torí kó má bàa rí wàhálà báyìí náà ni. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí?
Ibo ó láti wá ni, ó láti wá bọ̀bọ̀ yẹn ni. Kí ẹ pé kò wá lásán, you have to kill him. Ọdún àti ọgbẹ́ àwọn nípa ẹ̀ mọ́, but our ní choice.
Baby.
Ó ní láti pa.
Ṣé o ti gbàgbé pé bọ́bá yóò ṣe ordinary person? Ọlọ́pàá ni. Báwo ni mo ṣe fẹ́ wọlé sí lára? Mi ò mọ ibi tó gbé.
Tó bá jẹ́ ọlọ́pàá ńkọ́? Ṣàṣẹ̀ṣẹ̀ máa pọ̀ ọlọ́pàá ni. Àìmọye ọlọ́pàá tá ti pa. Ó máa wá òde máa pa ni. Yes! Ṣé wọ́n ti ṣetán àti lọ ni?
Mi ò tí ṣetán.
So kill him.
Mi ò tí ṣetán o. Mi ò tí ṣetán o.
Lu ọpọlọ ẹ. Use your brain. Oh. Kí lè lè o lọ? Kí lè lè o lọ? Ah!
Ẹni tó bá rí bí ọmọ mọ́lẹ̀ lóòjọ́ tó bá dojú ìbọn kọ yín, yóò gbẹ̀mí o.
Bàbá, ìṣòro tó wá wà bẹ́ẹ̀ ni pé ẹ tẹ́ lọ pórí bí ọmọ wọn lẹ́yìn, ọlọ́pàá ni olópọ̀ rẹ̀ mi. Ẹ báwo mo ṣe wá fẹ́ fèsì ọlọ́pàá bí ìgbà tá a já wọlé ẹkùn ni.
Kójọ́ ọmọ ọba, kójọ́ ọmọ ààrẹ ìlú, pẹ́sidẹ́ǹtì, kójọ́ ní àfi kó gbẹ̀mí ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ̀mí rẹ̀ ò dé.
Mo gbé, mo gbé bàbá.
Ìjọ méjì ọ̀gbọ́dọ̀ kan lẹ̀dọ̀, tó bá kan lẹ̀dọ̀ sọ mọ̀ pé lẹ́nu ló jẹ́ kẹjọ nu.
Bàbá, ó mà ti péjọ 3 lẹ́ni.
Ìjọ 4 péré ló kù fún ọ tó fi wá sírí yìí.
Mo gbé.
Tó bá rí láàrin ìjọ 7 tẹ́mi rẹ̀ ò bá tọwọ́ rẹ̀ bọ́.
Àlejò. Àlejò. Go. Ó dé jọ. Please. How far pẹ̀lú bọ̀bọ̀ yẹn? Ṣòdẹ̀ tí mo lé ẹ̀ ń sìn?
Baby, mo ti gẹ̀ẹ́tì ilé ẹ̀. Mo ti mọ̀lé tó ń gbé. Ó kọ́kọ́ kí n wo bí ṣe máa carry out operation yẹn ni.
Ẹ ìgbà ló wá fẹ́ carry it out? Ó ti mọ ilé ẹ̀ náà. Àwọn ọmọ máa ń nàgẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. You don't have time.
Baby, tèmi yé mi. Ẹ̀dá wo ló máa wà láyé tó máa gbọ́ ọjọ́ kú ẹ̀ tí ẹ máa dùn?
Àlejò, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n fún ẹ ní options. Wọ́n ní tó bá rí bọ̀bọ̀ yẹn tó bá pa á, ìwọ máa gbé ilé ayé. Ká sọ pé wọ́n fẹ́ mi lásàímẹ́ǹtì ẹni. Má ti wá ṣe wọ́n bẹ́ẹ̀, má ti pa, má ti pàdánù. Because èmi á lọ ọgbọ́n obìnrin, mo lè wà mú kí n wà sexy, kí n kó gbé mi, àbí kí n ṣáà lọ ọgbọ́n tí mo lè lò. But ìwọ ló ní kò ṣe é. And you have to do it.
Where is the time? I have just 2 days láti lò nílé ayé.
Yes. Mm-mm, mm-mm. Sorry, within an hour, I rob bank within an hour. 30 seconds, àwa náà ń pààyàn. 2 days is a long time. Ó lè ṣe é. Mi ò fẹ́ fojú sunkún ẹ, ọkọ mi.
Mo máa kábàámọ̀. Kí là wà ní ayé, kí ni gbogbo ayé tá a sáré náà?
Màlẹ́yìn jọ, kò sí wọn tó máa ṣe lágbára Ọlọ́run. Ṣé mo fẹ́ kó rí ọ̀rọ̀ ìbí ńgbà tí pásítọ̀ bá sọ pé kéèyàn lọ ṣèrà padà ni? À ń fẹ̀mí rẹ̀ mí ni. Tí o bá ti rí bọ̀bọ̀ yẹn pa, ẹ̀mí tiẹ̀ máa gùn. Mo lè jọ, please, please, you have to be strong for me, for the children, please.
No problem there. Okay.
Mm?
All right. Thanks.
Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á wò wọ́n pọ̀. Thank you. Yeah, baby is fine. Ó wà lọ́dọ̀ màmá. All right. Yeah, ọ̀la náà wà òkè. Bàbá yín sọ̀rọ̀ later. All right, bye. Darling, pẹ̀lẹ́, ó ti ready?
Yes, sir. Mo ti ready o.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣọ́ ẹ lọ ṣọ́ ẹ bọ̀.
Àmín.
Ẹ̀ǹdẹ̀ má gbàgbé o, mo láti tètè dé láàárọ̀ ọ̀la, ṣùgbọ́n kó má gbé wa lọ sí clinic.
Kò yẹ kó jẹ́ òun ló máa rán mi létí o.
No, iṣẹ́ tí mò ń ṣe rèé, kò yẹ kí n kó nínú ilé lálẹ́, but I just have to go.
I know.
So I'm sorry, baby.
I know.
Má gbá èmi ló máa jírí.
I trust you.
Oh, for sure.
Hello, ọ̀gá.
Ó ti wá ń tàbí mò ń bọ̀ ń tà ń sìn.
Ẹ àti lè lọ sí yẹn o. Ẹ ní láti wà alert. Mo rí nǹkan tó bẹ́ wọnú compound yín sìn.
What?
And towards the direction of your apartment.
No, nísòro, ó ṣú ọ̀pọ̀ orí pé èèyàn kan ó fò sínú compound yìí.
Roger that, roger that.
Okay.
Ó ṣọ́. Okay. Má worry, mo ń bọ̀, mo ń bọ̀ sí.
I'm on him, I'm on him.
Baby, stay here.
Okay.
Baby, stay here.
Okay.
Lọ sọ fún grandma bẹ́ẹ̀.
Okay.
Mi ò fẹ́ kí ẹ má bẹ̀rù. Lọ bá grandma bẹ́ẹ̀.
All right.
Ẹ jọ dúró sójú kan bẹ́ẹ̀ àtọ́. Hello.
Okay, daddy.
Listen.
Okay.
Má kó nínú ilé yìí.
Eh.
Má jáde síta.
Okay. Okay.
So trust me.
I do.
So trust me, baby.
I trust you.
Lọ sí ọ̀dọ̀ grandma. Ìwọ àtọmọ ẹ àti grandma jọ dúró bẹ́ẹ̀.
Okay.
Má jáde síta.
Okay.
There.
Okay. Ah, ọmọ mi.
Listen.
Ọmọ mi.
Wọ́n ní ajá tí ó bá wọlé tẹkùn, ó máa ń fi ẹ̀jẹ̀ wẹ̀rẹ̀. Okay. Let's go there.
Let's go.
Stop there.
Tó bá gbé ẹsẹ̀ kan bẹ́ẹ̀ yẹn, orí ẹ̀ máa fọ́ ká. Tó bá.
Drop that gun.
Drop your weapon now.
Drop it. Drop it. Drop it.
Drop that weapon now.
Ta ló rán ẹ? Ìwọ, mo ti sọ fún gbogbo yín tẹ́lẹ̀, ọba orí burúkú àbí ọba kí ni wọ́n pè ẹ́? Mo sọ pé bẹ́ẹ̀ bá pé 20 ọdún láyé, ẹran ọ̀bọ nìyín. Ọ̀yà, bọ́ sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin mélòó lẹ wà bí?
Bọ́ sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin mélòó?
Bọ́ sílẹ̀.
Ìwọ, you call yourself Ọba Ìjayà. Tell fear. One, don't be stupid. Ìwọ ń pera ẹ lọ́ba Àjàyà. Ọlọ́run nìkan lọ́ba Àjàyà. Ṣé wọ́n ti gbàgbé wípé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú? Ìjọba amúnimóògùn. Ó tàbí ó tàn. You are now being arrested. Eh? Gbogbo agbára mo lóògùn, mo ní everything. Is that not all? You see.
Ìwọ àbí?
Are you okay?
Mọ̀ pé wàá ti kó.
Kìfilẹ̀. Okay.
Mọ̀ pé wàá ti máa fọ́ọ̀mù kiri o, wàá ti kó ṣọ́nà, wàá ti kó sápá. Bàbá yẹ kó yé wọn pé ẹ ìwọ ló ṣe kinní kan àbí? Ọlọ́run ló fún ẹ ṣe o, kò ṣe o. Ah, èmi ìjáyà ẹ mú ẹ kí ẹrọ bí ọ̀rẹ́ ló pè ní. Ah, tí o bá ń ṣe sábàbí, sábàbí ni.
N tẹ́ fẹ́ jẹ́ ilé wọ̀ o.
Ìwọ ìwọ.
Ó lé wọ̀.
Kí lè wọ ẹ sọ?
Ẹnìkan só ló sì lè bèèwọ̀ náà jẹ́. Nítorí wípé ikú yín ẹyọ kan ni. Ẹ̀ẹ̀kan ni. Torí nǹkan ẹyọ kan lẹ́yìn méjèèjì lè fẹ́ jẹ. Tẹ́ ẹ bá sì ti jẹ́ tán, ẹnikẹ́ni láyé yìí ni mò ń sọ fún yín, ẹnikẹ́ni gbogbo ayé yìí mò ń sọ fún yín, kò lè rásìírí rẹ̀. Àyàfi ẹni tó bá ń pè ló bí tí ń rí bí ọmọ lọ́wọ́ nìkan ló lè rásìírí rẹ̀. Ẹni tó bá rí bí ọmọ mọ́lẹ̀ lóòjọ́ tó bá dojú ìbọn kọ yín yóò gbẹ̀mí o.
Drop it! Drop the weapon! Drop it! Drop it! Drop it!
Ìwọ kẹ̀, kí ló ṣe ẹ́?
Stop that! You are very silly. Ó jẹ́ sábàbí o. Kò jẹ́ sábàbí o. Nǹkan kan ló máa tọwọ́ ẹ̀yin amòòkùnṣìkà yìí ló máa tọwọ́ yín bọ̀ṣọ̀. You have been caught. Ọlọ́run ló jẹ́ kí sábàbí yẹn wáyé. Please take him away. Move. Move this man. Move now.
Wọ́n ti ní jẹ́ kókó ẹ̀.
Ọ̀gá fílẹ̀.
Màá wá kọ̀ mẹ́ lórí àbá àbọ̀.
Will you get out of this office? Very, very silly. Àwọn èèyàn lásán lásán, àwọn tí wọ́n ń do.
Bá ti rí ọ̀nà màjá rí tíkẹ́ẹ̀tì náà o, àbí nínú ọ̀wọ́n lọ́wọ́n àtọ̀ yìí.
Àlàyé ojú tún ríra o, òwe àkàlà ni. Ìwọ rò pàwọ̀ ò ní dé mọ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùwà, ó mú wa lọ, mú wa dé báyìí. Wọ́n ti pardon àwa, àwa dẹ̀ ti dé. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tá a filẹ̀ náà ó ti bàjẹ́, má rò pé wọ́n máa dé bí wọ́n máa gbádùn, wọ́n máa ṣayé tiẹ̀ o. Ok.
Bọ́yé kí wàá ní wàhálà tẹ fẹ́ bẹ́ẹ̀ mi fà ń sìn aṣáájọ lọ ni ẹ̀yin ṣe dé, èmi náà ṣe dé, kó ní kálukú máa lọ́ ń lọ ẹ̀.
Ẹ àwọn ọ̀nà wo ló ń lọ wa nítorí lẹ́yìn ní ìyá àtẹ̀nídọ́dọ̀ ẹ̀ mọ́ àti pé àtẹ̀ní ríra mọ́.
Àtọ̀.
Nǹkan tójú ọ̀dà lẹ́dẹ̀ ń rí òun lójú ẹ̀ máa rí lálẹ́.
Fúlákàrà jẹ fún ní.
Olè, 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 bá mi, olè, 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 ẹ gbà mí o, ẹ gbà mí o, olè, olè, ẹ gbà mí o, olè, olè.
Tí kò bá ṣe torí ìyá ẹ̀ tó jókòó, màá ní kí wọ́n rún ẹ gidi.
Àì má jọ ọ̀run.
Ó jẹ́ wẹ̀rẹ̀ ni.
Tèmi ni kẹ́ ṣáà wò ní wákàtí ẹjọ́ torí Ọlọ́run.
Màá rún ẹ bàjẹ́.
Ẹjọ́, ẹjọ́.
Gbọ́ látẹ̀lé lọ tí máa torí ẹ nínú gáràjì, orí ẹ máa burú gidi. Lọ kọ́ iṣẹ́ tí yẹ ẹnì kọ̀ọ̀kan.
Ẹ ṣé.
Sọgbọ́dọ̀ mi.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ máa wo àwọn kébé kankan fi ṣiṣẹ́ àbí orí ẹ yí ni. Tó bá kọ́ iṣẹ́ tí yẹ ẹnì kọ̀ọ̀kan tán, ó lè padà wá. Tó bá dé, èmi kò máa ṣe é kíni pẹ́ á ṣe é lóore. Tó bá máa kọ́ńtró, ó gbọ́dọ̀ mi àbọ̀ gbọ́ tí wọ́n dẹ̀ máa jẹ jàgàbá síbẹ̀. Àbọ̀dé yóò gbọ́dọ̀ mi sójú gbọ́ ẹ wọ́n bá dà ẹ̀yin ọgọ́ ní kẹ́ ẹ mú wa máa fún ní gáràjì tó máa gbowó.
Ẹ ṣé.
Kò sọ gbọ́dọ̀ mi.
Ẹ ṣé sà, ẹ ṣé.
Bàbá yẹn ńkọ́? Ìyá yẹn ńkọ́? Ó ní bàbá tìyà. Ọmọ ọdún mélòó ni ẹ? Mo lọ́mọ ọdún mélòó ni ẹ ló dàgbà púpọ̀. Ṣé mo sọ pé o tó mi lọ́jọ́ orí tẹ́lẹ̀ ni? Ọmọ ọdún mélòó ni ẹ? Ṣé ìwọ ìyá dẹ̀ lè ṣiṣẹ́?
N tẹ́ bá ń kí n ṣe, dáàdì máa ṣe.
Ìwọ yìí?
Mo ready.
Wàá ṣiṣẹ́?
Máa ṣe.
Ṣé o dówó mọ̀?
Mo mówó dáadáa, dáàdì.
O lè ka náírà?
Mo mówó dáadáa, dáàdì.
4 plus 4.
8.
8 plus 8.
16.
16 plus 16.
Balenciaga. Ọ̀tọ̀ ni wọ́n fẹ́. Ẹ̀yà ló fẹ́ kú. Tẹ bá bẹ́ mọ́mọ́ bẹ yín. Aláya bẹ́ wọn. Tẹ bá bẹ́.
These people don't hook people here o.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi bẹ̀ Ọlọ́run, kí ẹ bá mi gbàdúrà sí Ọlọ́run dáadáa, kí ègún yìí kò mọ lórí èmi àti ọkọ mi tó ti ṣaláìsí. Àmọ́ kí Ọlọ́run kó jọ̀ọ́ kó dáríjì mi, kí n ráàánú gbà, kí n lè ṣèyá fún ọmọ mi, kí a má bẹ̀ṣẹ̀ bàbá àtìyàwó lórí àwọn ọmọ. Ẹ jọ̀ọ́ pásítọ̀, kò wé mi náà báyìí, ègún ìdílé ni.
Bẹ́ẹ̀ ni, láti ìran kẹ́ni dé ìran kẹrin, bẹ́ẹ̀ lọ́lọ́run wí. Ṣùgbọ́n tá a bá rí ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti àwẹ̀, ó ṣeé ṣe kádùrà gbà. Ṣùgbọ́n tá a bá rádùn àti àwẹ̀ o, ó ṣeé ṣe kẹ́ni bẹ́ẹ̀ kọ́ mọ́ lọ bẹ́ẹ̀.
Ọlọ́run dáríjì mi o.
Ṣé ń gbọ́? Ní agbára Ọlọ́run, àti ẹ̀yin àti èmi, a kò fáwẹ̀ àti àdúrà. Ó sì dájú wípé Ọlọ́run ó gbàdúrà.
Àmín Jésù.
Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, Jésù Kristi rẹ̀ dàti foríjì.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run foríjì mi o.
Lórúkọ Jésù.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run. Àmín Jésù olójó.
Ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba yóò foríjì.
Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Ọlọ́run dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.